Orí àgbẹ̀ ló dá mi, èèyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi. Orí ló dá mi, èèyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi. Orí ló dá mi, èèyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi.
Orí ní í dání, ẹnìkan kì í dá orí. Òrìṣà ní í dání, ẹnìkan kì í dá òrìṣà. Èéṣe tẹ́ ẹ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè ọmọ aráyé? Ẹ ti gbàgbé Olódùmarè, ṣé owó tẹ́ ẹ ní ló ń tẹ́ ẹ gbéléjú gẹ́gẹ́? Ẹ̀yin alọ́lọ́run ni o, èéṣe tẹ́ ẹ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè? Lójú àṣebi bíi kẹ́ni ó lówó kí wọ́n má lè dá tọ́rọ́ nímọ́. Lójú àwọn òṣìkà bíi ká tiré rọjà ká má lè darí wọlé ẹni. Bíi kólúwa rẹ̀ ó rìnrìn rìn kọ́nà lẹ̀ lókèdè gbé. Bíi kọ́mọ ẹni ó má bàa náwó gbọgbọgbọ léni sí. Àti ṣerú èyí sí o, èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn.
Orí ló dá mi, èèyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi.
Èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn, bọ́mọ aráyé bá jí, wọn máa wòye ẹni ńlá bíi kó ṣubú, bíi kó ṣubú. Àìní ṣubú èèyàn ní ńlá ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú gbé wáyé. Ẹ̀rí ẹnìkan ràgànràgàn ọmọ aráyé, wọ́n ṣe bí ò lè jọ́ lọ́mọ mọ́ láyé. Ṣe bẹ́ẹ̀ rí kainkain níjọ́ tó fẹ̀yìntì tí ń kẹ̀ bí ọ̀sàràsà tí ń fomi ojú ṣògbèrè ọmọ wọn ló ti tán fún kainkain láyé. Ẹ̀yìn ìgbà tí wọ́n ní ò lè bímọ mọ́, inú wá bí kainkain, kainkain sáré, kainkain dìmọ́kùn, kainkain sále. Ẹ̀yin alọ́lọ́run ni o, kìí ṣe tẹ̀ǹtì ń pèrò gẹ́gẹ́ bí Olódùmarè. Ojú bá pọ́n ní ròrò bí iná, nígbà wo bá pẹ́ ojú pípọ́n padà lẹ́yìn ẹni. Bíyà bá jẹ́ èèyàn jẹ̀yàn, béèyàn bá ti kúnyà lọ́wọ́ tó bá pẹ́ títí yóò máa yà lẹ́yìn ẹni. Ìṣẹ́ ò ṣeun àmúṣeré, bẹ́ẹ̀ ni òsì ò ṣeun àmúṣàwàdà. Ojú tí ń pẹ́wọ́ kì í Kò sì tí ń sáwọ́ òsì àtàlà ni. Bó bá pẹ́ títí a ó fọ̀rọ̀ yìí sẹ̀rín rí. Kò sóhun tó le tí kì í dẹ̀ láyé. Lójú ọmọ aráyé àṣebi tí péjọ bíi kíbi wọn ó bá ní. Ṣùgbọ́n o, orí tó dágbe ni ọ̀jẹ̀ kágbe ó sílẹ̀ jẹ́. Orí àlùkò lọ́jọ́ tó lóṣù ẹ̀gàn. Bí lékèlékè ò bá ta kété, ọmọ aráyé wọn ti fìyẹ́ ẹ̀ funfun bọnú epo.
Tó bí lékelèké ọ̀bá ta kété o, ọmọ aráyé wọ́n ti fi ìyẹ́ ẹ̀ funfun bọ inú epo. Pẹ̀lú ohùn ẹsẹ̀fà bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, Àràbà ìlú Òṣogbo, òrípanlá sìnkú ẹ̀bà sí bàbá oníbejì. Ìmọ̀fin kí wa kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Ilé ayé ó ti wà bẹ́ẹ̀ ọjọ́ tó pẹ́ ni.
Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn, onígbọ̀wọ́, agbátẹrù ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá. Ẹ̀yin tó ṣe yí pé ẹ̀yin lẹ ní ojú òní ti àṣà wa, ẹ̀yin lẹ ní ojú òní ti iṣẹ́ ọpọlọ, ẹ̀yin lẹ ní ìtàn wa àti àṣà wa kò ní í parẹ́ láyé. Ìdí nìyí tó ṣe pé tọ̀sán tòru lẹ fi ń dúró ti iṣẹ́ ọpọlọ, tẹ́ ẹ sì ń ṣe tọkàntọkàn. Ẹlẹ́rè wo lẹ fẹ́ rí bẹ́ẹ̀? Ẹ ní èrè tẹ́ rí bẹ́ẹ̀ náà ni pé kí ìtàn wa kó má bàa parẹ́. A sì dúpẹ́ o, ó ń so èso rere. Àdúpẹ́, ó ń ṣe èso rere. Bí gbogbo wa bá ń pariwo, oníwà ń wí, ẹlẹ́yìn ń wí, ó kálukú ló ń pariwo. Àti rí pé àwọn aṣíwájú wa ọ̀pọ̀lọpọ̀ ti ń jí. Aṣáwọ̀ gbọ́dọ̀ tójú wa, gbọ́dọ̀ tójú wa bàjẹ́, ìtàn wa ò gbọ́dọ̀ tójú wa wọ ọ̀kùn.
Ẹ má padà lẹ́yìn mi o.
Mo sì dúpẹ́ Ọlọ́run gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé à kí ló dé o ààrẹ, àrí yín lórí ètò, àrí yín lórí ètò ààrẹ.
Orí mi má padà lẹ́yìn.
Tá a bá wò ó, àkọ́kọ́ nǹkan bíi méjì mẹ́ta ni ló fà á. Àkọ́kọ́, àsìkò tá a wà, àsìkò tá a máa ń ṣiṣẹ́ ìwádìí púpọ̀ ni. A rí i pé ní ọ̀sẹ̀ kejì sẹ́yìn yìí náà ni a lọ sí Ilé Ifẹ̀ níbi tí ọdún Ọ̀rànfẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí míì náà ni à ń ṣe lọ́wọ́. Kódà a tó ń palẹ̀ mọ́ láti lọ sílùú Ìpàpó. A fẹ́ lọ sílùú Ìpàpó, níbi ìlú tó ṣe wípé wọ́n gbà pé ọmọ Ṣàngó ó wà lára àwọn tó tẹ ìlú náà. Wọ́n ní Ṣàngó ò bímọ, ṣùgbọ́n àwọn ará Ìpàpó wọ́n gbà wípé àà irọ́ o, ẹ má parọ́ o, Ṣàngó bímọ o, Ṣàngó fi ọmọ sílẹ̀ sí ayé lọ. A fẹ́ àgbìyànjú láti lọ sí ìlú náà. Á jẹ́ àrí gbogbo bí bá ṣẹlẹ̀. Mo rò pé àyájọ́ ọdún Ìpàpó yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 31 oṣù yìí, ọjọ́ 31 oṣù yìí, wọ́n sì ṣe di oṣù ọjọ́ kẹfà oṣù kọkànlá, láti on the 31st October 31st 2022, wọ́n sì ṣe di November 6, 2022. Pẹ̀lú ògo Ọlọ́run màá wà nílùú Ìpàpó. Mo kí bàbá wa o, Ẹlẹ́yìnpó, mo kí bàbá wa. Bákan náà mo sì kí Báṣọ̀run ìlú Ìpàpó, alátìlẹyìn mi dáadáa náà ni Ọláìtàn Báṣọ̀run Ọláìtàn David. Mo kí yín, mo kí yín, àkó ìmúra.
Orí àpérè àdìgbé.
Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì tó tún jọ mọ́ bẹ́ẹ̀ ni wípé lásìkò tá a wà, á rí wípé tó bá tá a bá ti ń bọ́ sínú oṣù kẹwàá, àwọn òjò tí máa ń sàn àrá ńlá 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 ni a máa ń kó sínú rẹ̀, táwọn àrá ńlá ńlá máa ń sán gbàgbàgbà. Eléyìí sì máa ń ṣe ọṣẹ́ ńlá fún àwọn iléeṣẹ́ yálà rédíò àbí tẹlifíṣàn àbáwọn iléeṣẹ́ ńlá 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 tó ṣe pé wọ́n iṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n ń lo àtagbà wọn bọ́ sínú afẹ́fẹ́, wọ́n ń lo àtagbà wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn rédíò station wọ́n mọ tí wọ́n bá fi gbára lásìkò tá a wà yìí. Tẹ bá rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣètò àbí wọ́n pé irinṣẹ́ àwọn kan laná, irinṣẹ́ àwọn kan ṣe gbà kan, ẹ má jà rò bóyá wọ́n fẹ́ gba owó lọ́wọ́ wa àbí ọ̀rọ̀ àsọdùn ni àbí ká lè bá wọn káàánú lórí irọ́. Àsìkò tá a wà, àsìkò tí irinṣẹ́ iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn tó máa ń bà ní. Ẹ sì rí pé stúdíò tiwa à ń ṣe lọ́wọ́, ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tá a rọra fi ń dọ́gbọ́n sí i, ká tó wá gbọ́ yí pé ariwo tá a tó wá ń pa ni pé stúdíò wa ó ti laná. Ìdí nìyí pé tá a bá ti fura yí pé òjò fẹ́ rọ̀ àbí bójú ọjọ́ ṣe rí, a fi ń gbé tòrúlẹ̀ lásìkò yìí torí pé àrá lágbára púpọ̀. Gbogbo pé a ṣe thunder arrest ni kì í ràn gbà mí o.
Àwọn iléeṣẹ́ ńláńlá tó ṣe pé wọ́n ti ẹ̀ ń lo bí 2 million, 5 million ṣe thunder arrest, síbẹ̀ náà yóò tó ba nǹkan jẹ́, yóò ba nǹkan jẹ́ púpọ̀. Ìdí nu wọ́n rántí ìgbà kan tí mo wà ní Èkó, ọ̀rẹ́ mi táwa ń bọ̀ wà lọ́dọ̀ àjọ máa ń ṣe photocopy ńgbà yẹn. Àrá yẹn wá bẹ́ẹ̀ mi ṣe rí i pé ń bọ̀, sọ fún gbà pa gbogbo àwọn kinní o, àrá ń bọ̀, àrá ń bọ̀. Ọlọ́run fún èmi níwọ̀nba ìmọ̀ díẹ̀ mọ̀ nípa rẹ̀. Àrá ń bọ̀, pa kinní, kò gbọ́. Photocopy machine yẹn dẹ̀ ní ńlá ni, torí pé Laspotech tó wà ní Ìsọ̀lọ̀, ibẹ̀ ni gbogbo àwọn tí wọ́n ní container kankan bẹ́ẹ̀ gbà yẹn. Ẹ wo àwọn student, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n mọ̀ wá ṣe àwọn photocopy ìwé, ẹ̀dàwé àtàwọn lecturer wọn. Ẹ wo irú photocopy ńlá tó ṣe pé ó dẹ̀ tóbi dáadáa. Pakínní, àrà ń bọ̀ ní ẹ kò sí nǹkan kan. Pakínní, àrà ń bọ̀. Ọwọ́ kan tó jù báyìí, kì í ṣe yí pé kò ṣiṣẹ́ mọ́ láéláé tiẹ̀ ni, kò wọ ọ̀rọ̀ gbọ́n dá sí i. Ẹ̀gbẹ́ ẹ̀dẹ̀ ni òun mọ̀ pé ọmọ tó ń ṣe. Nígbà wo ni mo sọ fún un, mo sọ fún un, torí pé gbogbo nǹkan láyé, ìkìlọ̀ ìní máa kọ́kọ́ wá ṣáájú ìjìyà. Ìkìlọ̀ wà, ìkìlọ̀ ìní ó wá di òfin, òfin tó bá wá rí òfin ní ó wá di ìjìyà. Kí ló fà á ni wípé tí àrá ọ̀bá sán ètí mọ́, mọ̀nàmọ́ná yóò kọ́kọ́ ṣe yànràn. Ọwọ́ á pé méjì. Àwa kan bẹ tó ṣe pé tí wọ́n bá mọ̀ ọ̀nà ibi tí wọ́n gbà wá, ọ̀nà tó jìn ni, tó pé tó bá ti jáde mí ọkọ̀ ra jáde lójú ọ̀run fírí, ẹ ti mọ̀ pé ah, kìíní yìí bọ̀ ló. Èmi ó sì là gàràrà. Tó bá là gàràrà tètè mọ́ kọ́kọ́ fi sán, tó là gàràrà, àrá burúkú ní ọ̀wà, yóò sì bà nǹkan jẹ́, yóò bà nǹkan jẹ́. Irú èyí wọn nu. Ibi tó sì ti lè lọ sọsẹ́ lè jìnnà, ṣùgbọ́n àtàmọ́ rẹ̀ má tàmọ́ rẹ̀ ní gbogbo nǹkan tó bá tó rí tí ó tó bàjẹ́. Irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìní pé àsìkò tá a wà á bá wa ní ìfaradà, torí wípé ó ti kúrò nígbà tá à ń lo àgbàlá tó ṣe wípé bàbá kan ti àwọn fóònù àti kinní kan tá a kàn fi ń play, tó a mọ̀ pé tó bá tí fóònù kan bá bàjẹ́, á rí fóònù míì. Ṣùgbọ́n àwọn irinṣẹ́ tá à ń lò, àwọn irinṣẹ́ tó ṣe wípé ó lówó lórí, ó sì ní agbára ni, torí pé tó bá bàjẹ́ kò ní yá bọ̀rọ̀, kò ní yá bọ̀rọ̀. Ìdí nù torí pé ohun àsìkò tá a wà yìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ rédíò wọ́n máa ń níbẹ̀ lọ́n gidi gan ni. Ẹ kàn rí pé gbọ́ iléeṣẹ́ rédíò kan ni ẹ̀ gbọ́ mọ́, àránù àránù. Kódà iléeṣẹ́ rédíò Noble FM tí mo ti máa ń ṣètò lọ́jọ́jọ́ Jímọ̀, láti ìgbà tí àrá ti kọlu àwọn irinṣẹ́ wa kan níbẹ̀, mo rò pé bóyá bí ìbẹ̀rẹ̀ ọdún yìí ni àrá ti kọlu àwọn irinṣẹ́ kan, bí oṣù karùn-ún mọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ẹni tó pé wọ́n tó fi ṣọwọ́ sílùú òyìnbó. Ní tó ń bà mí lẹ́rù fún orílẹ̀-èdè náà nìyẹn. Ẹ̀ ń fáwọn èèyàn ní láńsẹ̀sì kí wọ́n dá iléeṣẹ́ rédíò lẹ̀. Ìjọba, gbogbo owó tẹ wá ń gbà, ẹ̀ lè kó àwọn èèyàn jọ, àwọn ẹnjìníà jọ, ẹ lọ kọ́ bí wọ́n ṣe ń ṣe kíní, bí wọ́n ṣe ń tún kíní yìí ṣe. Torí pé tó bá bàjẹ́, àwọn ni wọ́n máa ṣe. Àwọn ẹ̀ náà tí wọ́n bá dé, wọ́n ó tó kọ́ àwọn èèyàn, wọ́n ó tó kọ́ àwọn èèyàn míì. Gbogbo iléeṣẹ́ rédíò pátá, àwọn irinṣẹ́ ńlá tí wọ́n lò tó bá fi lè bàjẹ́, dúpílítà kan ọ̀yẹ́, owó ara wọn wọ́n fi ṣípò ẹ̀ padà lọ sílùú òyìnbó lọ tó ṣe. Àfẹ́bá lówó tí ó rà míì. Ibi tó orílẹ̀-èdè tí wá wà nù. Kọ̀ wá sí pé ká wá rán àwọn èèyàn lọ pé àwọn kọ́ńpìlì yìí o, iléeṣẹ́ rédíò FM rédíò tó ń bẹ ní Nàìjíríà tá a bá sí yóò lé ní 500. Ìbàdàn nìkan, almost 38 radio station la ní nílùú Ìbàdàn nìkan. Ìyẹn sọ pé lọ́yọ̀ọ́ State o, nìbàdàn nìkan, nìbàdàn nìkan. Ká tó wá sọ gbogbo Nàìjíríà, ká tó wá sọ àwọn online radio mọ́ra wọn, sáré pé yóò rí pé yóò lé ní 500 tẹ máwọn television station. Tó tí gbogbo irinṣẹ́ ìbò ṣe wá rí bá wá bàjẹ́, kò sí lọ́nà àbáyọ ju wípé ká ẹ̀sẹ̀ gbé padà lọ sílùú òyìnbó nù. Ìjọba Nàìjíríà sì ń gbowó, wọ́n ń gba láńsẹ̀sì. Tí iléeṣẹ́ rédíò kan bá ṣe nǹkan kan, wọ́n láwọn fáìnì ẹ̀sán 5 million, ẹ̀sán kìíní kan. Ta ni ó wàá fáìnì tí ń pé àìní làákàyè yín, àwọn òpònú tẹ kó bẹ̀ tí wọn ò ṣe tó yẹ kí wọ́n ṣe? Ta ni ó fáìnì èyí nù Ọlọ́run.
Mi kò máa forí mi o.
Torí náà, ẹ jẹ́ ká ní ìfaradà pẹ̀lú iṣẹ́ ìwádìí. Àsìkò tá a máa ń lọ fáwọn iṣẹ́ ìwádìí òun náà tún ní àwà yìí.
Jọ́ta àti dáyé máa fi dábì mọ́ wa.
Bákan náà o, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì nílé lóko lẹ́yìn odi.
Èkìtì, ìpínlẹ̀ Èkìtì ní tààràtàrà àti àwa Èkìtì Kwara. Èmi ò mọ bíjọba Nàìjíríà ti ń ṣe nígbà wọ́n fẹ́ pín, tẹ́ fẹ́ yọ Èkìtì kúrò lára Oǹdó. Èyí tí gbogbo àwọn onílàákàyè fojú sùn gbà ni pé Èkìtì Kwara wọ́n ó mú, wọ́n ó sì pa wọ́n pọ̀, torí pé local government kan bẹ ní ìpínlẹ̀ Kwara tá ń pè ní Èkìtì local government, tó ṣe wípé ara àwọn Èkìtì ni, èdè Èkìtì náà ni wọ́n ń sọ. Ó yẹ wọ́n pa wọ́n, wọ́n sì lọ bá ìpínlẹ̀ Èkìtì pààlà. Ó yẹ kí wọ́n já kúrò lára Kwara kí wọ́n pa wọ́n pọ̀. Ṣùgbọ́n àwọn Haúsá Fúlàní wọ́n mọ tí wọ́n ń ṣe. Wọ́n mọ̀ pé táwọn bá fi lè ṣe léyìí, àwọn tó ti já fúnlẹ̀ Yorùbá sínú. Àmọ́ àpẹẹlẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Kwara tí wọ́n pín ìpínlẹ̀ Kwara sí apá ìsàlẹ̀ ní tààràtààrà, tí ó sì pé wọn ò pín sí àríwá, àárín gbùngbùn àríwá ẹni wọ́n ti wọ́n ó ṣe bẹ́ẹ̀. Torí pé tá bá wo ìpínlẹ̀ tó kéré jù, ìpínlẹ̀ Èkìtì ń ló kéré jù nínú àwọn ìpínlẹ̀ tí ń bẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó wà lára àwọn ìpínlẹ̀ tó kéré jù nílẹ̀ Yorùbá àti lórílẹ̀-èdè wa Nàìjíríà. Mo fẹ́ wo tí Ọlọ́run bá ní kí n tètè rí kinní yẹn, mo fẹ́ wo ìpínlẹ̀ Èkìtì, mo fẹ́ wo iye sáré ilẹ̀ tí ìpínlẹ̀ Èkìtì ní. Mo fẹ́ wo iye sáré ilẹ̀ tí ìpínlẹ̀ Èkìtì. Mo fẹ́ wo sáré ilẹ̀ ìpínlẹ̀ Èkìtì torí ó kéré, ó kéré jọjọ, ó kéré jọjọ, ó kéré jọjọ. 306,000. Gbogbo sáré ilẹ̀ tí ìpínlẹ̀ Èkìtì ní square kilometre, ó jẹ́ 6,353, 6,353 èdè gbogbo tá à ń pè ní ìpínlẹ̀ Èkìtì. Ìyẹn ni pé ilẹ̀ Ìbàdàn, ẹ̀yìn sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìbàdàn lápapọ̀, tá a bá dá sí méjì, ó ní ìpínlẹ̀ Èkìtì. Tá a bá dá sí méjì, ó ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ̀yìn sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́, torí ìpínlẹ̀ Ọ̀yọ́ 28,000 square kilometre ní ìpínlẹ̀ Ọ̀yọ́. 28,000 square kilometre ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ilẹ̀ Ìbàdàn, mo rò pé 3,088 square kilometre ní gbogbo ilẹ̀ Ìbàdàn, nílùú ilẹ̀ Ìbàdàn. Ẹ má tó sí gbọ́, ìlú Ìbàdàn ń bẹ o, ilẹ̀ Ìbàdàn ń bẹ o. Ìlú Ìbàdàn gangan tó jẹ́ local government 11 la ní nìbàdàn, tó jẹ́ pé local government márùn-ún tó ṣe gbọ́ bọ́ sí gbòòrò, ìyún gbogbo square kilometre ju 200 square kilometre lọ. Ìdó local government lásán jùgún ní ó gbé gbogbo ilẹ̀ ìlú Ìbàdàn mi, torí Ìdó oríko ní Ìdó local government ní ilẹ̀ Ìbàdàn. Ó jẹ́ 9,000 square kilometre, 9,860, 9,000, ẹ foríjì mi, 986 square kilometre, 986 square kilometre òun ní Ìdó local government. Ìdó local government náà ló sì tóbi jù ní ìlú Ìbàdàn, nítorí local government 11 la ní nílẹ̀ Ìbàdàn, tó ṣe yí pé bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọba kábíyèsí Omosífìlà fún orí adé, ọba Sẹ́nitọ́ Ọlálékan, Dr. Sẹ́nitọ́ Ọlálékan Mahood Balógun ní Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Gbogbo ilẹ̀ Ìbàdàn bó ṣe tóun, bàbá ní Ọlọ́run kó àṣẹ rẹ̀ lé ní lọ́wọ́. Olúbàdàn ní Ọlọ́run kó àṣẹ rẹ̀ lé lọ́wọ́. Ká wá wo bí Èkìtì ṣe rí. Ní tá a ti rò ní pé wọ́n ó mú nínú Èkìtì local government ní Kwara, ẹ papọ̀ máwọn ọmọ ìyá wọn kí àṣà àti ìlànà lè dáa. Ṣùgbọ́n àwọn Fúlàní mọ tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe lè láti lè máa da ilẹ̀ Yorùbá láàmú. Mẹ́ta bá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Nígbà wọ́n ṣe gbogbo ilé ìsìn báwọn aṣíwájú, àwọn lọ́balọ́ba, àwọn àgbààgbà ń bẹ́lẹ̀ Yorùbá, ìjẹ́ wọ́n béèrè fún? Tí wọ́n bá béèrè fún, ìjẹ́ wọ́n dúró tì? Ọ̀pọ̀lọpọ̀ lẹ́mọ̀ wò, tí wọ́n bá ti fún wọn lówó, ó ti tán. Tí wọ́n bá ti fún wọn lówó, ó ti tán. Bákan náà, àwa kí gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì. Oṣù tuntun ti lé fún wa ní ìpínlẹ̀ Èkìtì. Gómìnà tuntun ó ti gba ọ̀pá àṣẹ ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé. Gómìnà tuntun ti gba ọ̀pá àṣẹ ní ìpínlẹ̀ Èkìtì. Adúpẹ́ o, àtọpẹ́dá, adúpẹ́ o, àtọpẹ́dá.
Bákan náà, ẹ já wa máa lọ kí máa fi bí Èkìtì wọlé. Tí a bá ń wo àwòrán tó ń bẹ níwájú mi, àwòrán tí ń bẹ níwájú mi, tí ẹ̀já kọ́kọ́ ṣeré ọpọlọ. Ọ̀yá, àwa tá a bá mọ àwòrán ẹni tí mo gbé sí ojú agbágbé, ọ̀yá, ẹ jẹ́ ká tẹ̀ sí i. Àwa tá a bá mọ àwòrán ẹni tó ń bẹ ní ojú agbágbé, ọ̀yá, ẹ jẹ́ ká tẹ̀. Àwòrán ta ni ó wà ní ojú agbágbé yìí?
Ọdọọdún làárọ̀ mọ́ bí ó, ọdọọdún làárọ̀ òbí. Bàbá làwọn ló kà nílẹ̀. Ọdọọdún làárọ̀ mọ́ bí. Bàbá làwọn ló kà nílẹ̀. Ọdọọdún làárọ̀ mọ́ bí. Bàbá làwọn ló kà nílẹ̀. Ọdọọdún làárọ̀ mọ́ bí. Ọmọdé ilé làwọn ọmọ ẹgbẹ́ bàbá bàbá mi àlàbí ní agbẹ́dẹ̀ ìgbẹ́jọ́. Mo fẹ́ lọ́dún lé bàbá mi o, òfé gbọ́ bára mọ̀ yóò gbó lábẹ́ àwọn ọdún.
Ọmọ Ayọ̀ ó ní bàbá Tẹ́ni Makanaki, Olúwaṣeun Arówólò, Muritàlá Muhammed, Talele Smith, Babatunde Adékúnlé Fájuyì, Kọ́láwọlé Fájuyì. Àní àwòrán ta là ń wò? Ẹ jẹ́ ká tẹ orúkọ náà. Ìjálá ọdẹ ìlẹ́lẹ́ ìta ń gbọ́ nínú orin ẹ̀rí pé ẹsẹ̀ fàlà ti gbọ́ lọ lẹ́nu bàbá wa Fáyẹmí Ẹlẹ́bùìbọn ní àkọlé orin yìí là ń pè ní Orí ló dá mi. Ìjálá ọdẹ ní ìjálá ọdẹ lè tá à ń gbọ́ yìí.
Ibi ọba fi ìpàdé kẹjọ sọ̀rọ̀ ọ̀rọ̀ onílé. Ọ̀rọ̀ onílé.
Olúwabùsọ́lá Adékúnlé Fájuyì, ọmọ Ayọ̀, ẹgbẹ́ kó ń bẹ́ẹ̀ kọ̀ papọ̀ mọ́ra wọn. Black Scorpion, àìrọ́ nǹkan Benjamin Adékúnlé kọ́, torí pé mo ti sọ nípa rẹ̀ rí, mo sì ń bọ̀ o, ìtàn Adékúnlé mò ń bọ̀. Ó dá o, ó dá o, àwòrán tẹ̀ ń wò níwájú mi ẹni tí ọ̀gágun olóògbé Adékúnlé Fájuyì, ọmọ wọn ní ìlú Adó Èkìtì tó ń ṣe olúùlú ìpínlẹ̀ Èkìtì lónìí. Adékúnlé Fájuyì tá à ń wò yìí kò fọwọ́ rọrí kú o, kò fọwọ́ rọrí kú o, kò fọwọ́ rọrí kú o. Àwọn Fúlàní, Haúsá Fúlàní, àwọn ni wọ́n pa Adékúnlé Fájuyì sí ìlú Ìbàdàn. Adékúnlé Fájuyì tí mò ń sọ yìí, ológun ni tó ṣe wípé ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá púpọ̀, ó nífẹ̀ẹ́ ẹ̀yà rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ sọ kinní kan kó yéra wa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ní Yorùbá máa ń gbà ṣe àṣìṣe, irú èyí tí a sì tún ń ṣe lọ́wọ́ lásìkò yìí. Iná ló jẹ́ kí n jáde kí n sì máa kìlọ̀ fún wa. Nígbà tí àwọn òyìnbó ń lọ, wọ́n gbé ìjọba kalẹ̀, wọ́n sì ṣe ní ẹlẹ́kùnjẹkùn. Gbogbo ibi tí àwọn British bá darí pátá, ẹlẹ́kùnjẹkùn ni wọ́n ń fi ilẹ̀, torí wípé wọn ò ṣàbòsí pẹ̀lú wa. Wọ́n pín ilẹ̀ Yorùbá, wọ́n pín wa sí ẹlẹ́kùnjẹkùn 15. Wọ́n láwọn ẹ̀yà tó ṣe pé ohun tá a lè pè ní nation tàbí tá a lè sọ wípé country, àwọn tó ṣe pé èdè kan náà wọ́n ń sọ, wọ́n láwọn bá 51 sí 52, 51 tàbí 52. Wọ́n wá wòye pé ọ̀dà o, àwọn ẹ̀yà kan ń bẹ táwọn kéré, òǹkà wọn ò wọ mílíọ̀nù 1.
Ẹja máa dà wọ́n pọ̀ máwọn tó nǹka wọn wọ mílíọ̀nù 1 tí wọ́n lé ní mílíọ̀nù 1. Wọ́n wá nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní dà wọ́n pọ̀, wọ́n ń dà wọ́n pọ̀, wọ́n ń dà wọ́n pọ̀. Ìní wọ́n wá làwọn á pín wa sí 15 níbi tá à ń pè ní Nàìjíríà. 15 ni wọ́n pín wa sí. Ṣùgbọ́n nígbà wọ́n pín wa sí 15, ọ̀dà wọ́n bá ní 15 tá a pín yín sí yìí o, a ti fìlànà lẹ̀ fún yín. Ṣùgbọ́n nígbà táwọn gba àkóso, asọ̀rọ̀ àwa di mẹ́ta. Àwa Yorùbá ń ṣe àkóso, àwọn Haúsá ń ṣàkóso, àwọn Yíbò máwọn Delta àwọn náà ń ṣe àkóso ilẹ̀ wọn. Tá bá lọ wo South Africa, táwa fi ní region mẹ́ta, South Africa ní region mẹ́sàn-án. Population South Africa ò tó wa, wọ́n ní region mẹ́sàn-án, táwa fi ní region mẹ́ta. Léyìí tó túmọ̀ sí pé region tó yẹ ká ní gangan nígbà yẹn ilé 15. Gbogbo ilẹ̀ Yorùbá bá a ṣe pọ̀ tóun, region kan náà wọ́n fún wa, torí wípé ìtàn tiwa ni ò rújú. Èkó ṣe pé wọ́n ẹ̀sẹ̀ wá máa bi ará Ìbàdàn yìí pé tá a bá wá yín lọ wá yín bọ̀, níbo lorírun yín, a mọ̀ pé Ilé Ifẹ̀ ni. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ ará Ẹ̀gbá, bẹ́ẹ̀ dé Èkìtì, bẹ́ẹ̀ dé gbá, gbogbo wa mọ̀ pé okùn kan náà ló sọ wá pọ̀, a sì ní ìtàn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tá bá dé ìlú kan, wọ́n máa rí àwọn òòṣà. Òòṣà tá a rí ń bì tí wọ́n ń ṣe ń bì, iná wọ́n ń ṣe ń bì, ẹ̀sìn tí wọ́n ń sìn ń bì tó jẹ́ sí ìbílẹ̀ ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ gbà. Ìkan kan náà ni àwọn eléyìí. Òyìnbó òpilẹ̀ pín wa. Iná ló ń jẹ́ pé ẹ̀yà tó pọ̀ jù, ẹ̀yà tó pọ̀ jù nígbà táwọn òyìnbó ṣe sẹ́ńsọ̀ wọn, Yorùbá ló pọ̀ jù. Fúlàní ò pọ̀, Haúsá ò pọ̀. Tí ò yá àwọn èèyàn ní pé táwọn ẹ̀ bá sà ti gbọ́ North, wọ́n ti rò pé Haúsá àbí Fúlàní nìkan ni. Àwọn ẹ̀yà tí ń bẹ ń bẹ̀ wọ́n lé ní 20 tó ń kálukú mọ̀ pé àwọn ọ̀dà ṣé àwọn ará Benue àtàwọn ṣé North kọ́ ni Benue wà, ṣé kankan náà ni wọ́n ń para wọn. Ìdínú. Ṣùgbọ́n àwa Yorùbá, ẹ̀yà tiwa, ẹ̀yà kan náà ni wá, àwa la sì pọ̀ jù. A lé ní 60 million láwọn ẹ̀yà Yorùbá, a lé ní 60 million. Kò sí ẹ̀yà kankan, ẹ̀yà tó tó tẹ̀lé wa bíi 40 million làwọn ẹ̀yà yẹn jẹ́ nígbà táwọn ní population wa. Àwa gbé ìjọba sí mẹ́ta, òǹkálukú ń dọ̀rọ̀ ajé rẹ̀ ṣe, à ń dàlú wá ṣe. Eléyìí ni bàbá wa olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni ló fi rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe nígbà náà.
Ọ̀gá ẹ̀. Wọ́n ní ọ̀gá ìmọ̀ wípé yàmi lọ ọ̀gá mi. Ajé ẹlẹ́bùrú ìgbọ̀n lé bàbá àbèjì.
Nígbà táwa ń bá a bọ̀, tẹ́ bá lọ wo àsìkò ń bọ̀, ẹ ṣáà jẹ́ á parí stúdíò wa tán. Gbogbo kìíní láàmú fi hàn wá gẹ́gẹ́ bá a ṣe ṣe àdéhùn, ń fi máàpù hàn wá. Àwọn ẹ̀yà tó kéré jù tó ṣe wípé wọn ò sì ní ọ̀nà àbáyọ kankan, wọn ò lókun, gbogbo àwọn ẹ̀yà yòókù yí wọn po ìlà àwọn Yíbò. Ẹ rí i pé Buhari ní pé dọ́ọ̀tì ni wọ́n. Kíní kan yáwó èèyàn, àwọn èèyàn ọmọ bí Yíbò ṣe mọ Kàlábá, wọ́n tún da Yíbò àti Kàlábá pọ̀ ní o. Àwọn stéètì tí wọ́n jọ ní, wọ́n tún da Yíbò àti Kàlábá pọ̀. Síbẹ̀ náà àwọn Kàlábá wo bí wọ́n ṣe jọ súnmọ́ra wọn tó, wọn ò nífẹ̀ẹ́ Yíbò láti bí síbẹ̀ ni. Ibi tí wọ́n kéré mọ́, tí wọ́n kéré jọjọ, wọn ò wá rí nǹkan kan nígbà tí bàbá wo olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí ń ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́, tí ń ṣe gbogbo ẹ̀, àwọn Yíbò wọn ò rí nǹkan kan ṣe. Nígbà olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ń ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́, bí wọ́n bá kàwé nílẹ̀ Yíbò, wọ́n wá sílẹ̀ Yorùbá wá kàwé ni, torí pé Ọlọ́run kẹ́ àwa, àwọn bàbá wa àtìrandíran wa, wọ́n ti ń bá ọjọ́ ọ̀la Yorùbá bọ̀ tipẹ́, wọ́n sì ti ní àfojúsùn pé ilẹ̀ Yorùbá lára àwọn orílẹ̀-èdè àwọn ìran tí ó ṣẹ́kù láyé ni, tí sì ń bọ̀ wá pàṣẹ ayé ìran Yorùbá wà. Ọ̀rọ̀ bòmínú lọ́jọ́ iwájú. Àwa lọ́rọ̀, a sì lọ́lọ́pọlọ pípé, kìí sẹ̀yìn dìdìrín tòní o, ẹ̀yin aláriwo àtẹ̀yìn olóṣèlú aláìnílàákàyè o. Alọ́lọ́pọlọ pípé, àwọn ọlọ́pọlọ pípé kóra wọn jọ, wọ́n sì gbà fún Awólọ́wọ̀ pé kó síwájú wa. Awólọ́wọ̀, Awólọ́wọ̀ nìkan láàmú pariwo. Àwọn ọlọ́pọlọ pípé l'Awólọ́wọ̀ kójọ ṣe bí ààrẹ la ní ní ìsìn àwọn ọlọ́pọlọ dà. Ẹ lọ wo gbogbo títì. Àní mo sì ń sọ́sẹ́ kíjọba àpapọ̀ jáde, ẹ wá tọ́ka sí Ojú ọ̀nà kan títí federal government láti ìlú kan lọ sí ìlú kejì tó ti yanjú látìgbà tí Buhari ti débẹ̀ nílẹ̀ Yorùbá? Nílẹ̀ Yorùbá mọ̀ ń sọ, ẹ wá tọ́ka sẹ́yọ kan. Ọ̀nà ìlú Ọ̀ṣínbàjò, vice president, ọ̀nà Ìkẹ́nẹ́ gan ọ̀gbádùn. Ọ̀nà Ìkẹ́nẹ́, ìlú Ọ̀ṣínbàjò gan ọ̀gbádùn. Gbogbo títì tẹ́ báyìí tó bá da nílẹ̀ Yorùbá, àwọn state governor ni wọ́n ń ṣe. Ìkẹ́nẹ́, ẹ wá bá ń béèrè Ọ̀ṣínbàjò tá a rán lọ sí Àbújá, èmi kún béèrè, ẹ dákọ̀ nǹkan ẹyọ kan tó Ọ̀ṣínbàjò mú wá fún alẹ́ Yorùbá báyìí. Bẹ́ẹ̀ tí kù ṣe kówó tó balẹ̀ jẹ́ tó bọ̀nà jẹ́, Haúsá ń kú lé lórí nígbà wọn mọ tó kó ẹbí gbogbo ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, gbogbo ọrọ̀ ajé wa tó ṣe pé gbogbo dúkìá Yorùbá tí wọ́n gbà tí wọ́n sọ di federal government, bá Àtíkù lọ́tà fáwọn èèyàn rẹ̀. Ẹ wá rò pé wọn ò ní kú lé lórí pé ọ̀kadì láì wọ́n mọ̀ pé àwọn ò ní, wọ́n mọ̀ pé àwọn kọ́ làwọn ní. Nígbà tó wá ń rí bẹ́ẹ̀, ọ̀dà o, kí làwọn lè ṣe? Àwọn Ìgbò pẹ̀lú Sikh, wọ́n mọ̀ pé ẹlẹ́sẹ̀ mi ò lè wáyé torí pé wọ́n ti gba Akíntọ́lá bọ́ra. Ọgbọ́n wo làwọn lè dá? Tákíntọ́lá bá padà lọ bá Awólọ́wọ̀, tọ́rọ̀ Yorùbá bá gbọ́, tàwọn bàjẹ́, torí pé Akíntọ́lá ti ráṣìírí wọn, Awólọ́wọ̀ náà sì ti rí wọn sá. Tí Awólọ́wọ̀ bá wọlé, ọ̀nà wo làwọn ò gbé gbà? Síìkì àtàwọn èèyàn rẹ̀, àwọn Yíbò, àwọn ni wọ́n ṣe kú ní 1966. Ìrósù tó jẹ́ ọmọ Yíbò, wọ́n pa Balewa, wọ́n pa Sàdánà, gbogbo àwọn tó jẹ́ ọ̀gá sójà tó jẹ́ Yorùbá ni wọ́n pa. Wọ́n pa Akíntọ́lá. Awólọ́wọ̀ ń bẹ lẹ́wọ̀n nígbà Ìrósù gbàjọba, kò fi Awólọ́wọ̀ lẹ̀. Wọ́n sì nítorí pé torí Awólọ́wọ̀ làwọn ṣe gbàjọba, èyí tí irọ́ tí wọ́n panu pé wọ́n ṣe lè torí pé Fúlàní àti Ìgbò náà wọ́n ráwólọ́wọ̀ lẹ́wọ̀n. Fúlàní àti Ìgbò, gbogbo àwọn bàbá tí wọ́n ń sẹ tẹ́ ń sẹnu watawata ní ìsinyìí, tẹnu wọn ń laná, àmọ̀tán yín. Gbogbo àwọn tẹ́ ń pera wọn láfẹ́nifẹ́bi, àmọ̀tán yín, ọ̀rọ̀ tí yín ń bọ̀. Ìjọ tí bàbá yín sì wé, àwọn wo ló da Awólọ́wọ̀? Wọ́n pa gbogbo àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá. Wọ́n pa Ìgbò, Ìgbò ló pa Ààrẹ Ọ̀nà Kakanfò Akíntọ́lá, Ìgbò ló pa á. Mọ́mọ́ iye Kakanfò táwùsá Fúlàní pa, èèkan tí Ìgbò panu, Ìgbò ló pa á. Nígbà wọ́n pa Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ń bá a lọ bẹ́ẹ̀. Bàbá wa tẹ̀ ń wò yìí, Adékúnlé Fájuyì, ó wà lára àwọn tí wọ́n ń bá àwọn Ìgbò ṣe ní ká ṣọ́ra, ká ṣọ́ra. Ọ̀rọ̀ tí ọ̀kan Yorùbá lọ́wọ́, tí ọ̀kan Yorùbá lẹ́sẹ̀, ńlọ́pa Adékúnlé Fájuyì sí. Wọ́n pa gbogbo aṣíwájú wọn, àwọn aṣíwájú ilẹ̀ Ìgbò, wọn ò pa wọn, wọn ò pa Ìgbò kan, wọ́n pa wọ́n. Ọ̀yá, àwọn abẹ́rẹ́ wọ́n fi àwọn Adékúnlé Fájuyì ní gómìnà Western Region gbà náà. Àwọn Haúsá sì ti ń bínú. Èkó náà sì ní olúùlú ilẹ̀ Nàìjíríà, ní kápítà wà, olúùlú. Ìbàdàn ní Ìrósù wà, nílé ìjọba kan náà lágòdì lẹ́gbẹ̀ẹ́ ilé tiwa. Ìní wọ́n ti wá bá a pẹ̀tọ́ nígbà tí Fájuyì pé wọ́n dé, tó ti mọ̀ báwọn èèyàn bẹ́ńtà tó rí pé wọ́n ṣe ń wọlé bọ̀, kí ló dé, kí n gbogbo eléyìí tó. Ìrósù ní Fájuyì ṣe bó ṣe fi mí lọ́kàn balẹ̀ pé kò ní sí nǹkan kan ni, mọ́ wọ̀rí ìdúró tí ọ̀. Ọ̀nà wo wọ́n gbé wọn lọ, wọ́n lọ pa wọ́n sí ibẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí lọ́nà wò nílẹ̀ Ìbàdàn ẹni wọ́n pa Fájuyì àti Ìrósù sí. Ọ̀dà ṣé Fájuyì ọmọ tiwa sóun ló tún pa, sóun ló pa Bàléwà? Ní pé ká ṣọ́ra, mọ́ bọ́ta rẹ̀ ṣe ọ̀tá àlọ́síwájú, mọ́ bá ṣe inú Ìgbò ló fi tiẹ̀ kó bá wa tí wọ́n fi pa Fájuyì. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn èèyàn sọ, àwọn òkú síbẹ̀. Apá kan ní pé Fájuyì ní pé àtẹ́ bá fi lè mú yín pé ẹ pa Ìrósù, ẹ yà pa èmi náà mọ́ ni. Ọ̀rọ̀ tí ò mú làákàyè wá nù. Ọ̀rọ̀ yìí ọ̀kan Yorùbá wọn ò èyàn lè ní wọ́n pa tán bá láwọn ọ̀pá ẹ̀ ṣe bá wa ju Ìrósù sí, ẹ̀ ṣe bá wa ju Fájuyì sẹ́wọ̀n.
Kẹ́ ẹ gbé lọ, kẹ́ ẹ lọ tì mọ́ báràkì yìí pé kí ló dé? Wàhálà rẹ̀ lọ́pọ̀. Nígbà gbogbo ẹ bá sì lọlẹ̀, tẹ́ ẹ bá fi ilẹ̀ tí Fájuyì bá wá fẹ́ kú gbalámọ̀ pé Fájuyì lọ́pàá rẹ̀. Wọ́n wá ń pa àlọ́ fún wa. Fájuyì ní ẹ̀yà pamí pọ̀ ní ẹ̀yà pamí pọ̀ ní níbo ní ti ń pa yín pọ̀. Ọ̀tá méjì tí Yorùbá ní làwọn Fúlàní, Haúsá àti Ìgbò. Ọ̀tá méjì ni. Gbogbo àwọn eléyìí bàbá wa Ayọ̀ Adébánjọ mọ̀, wọn ò ní sọ̀rọ̀ débẹ̀. Gbogbo eléyìí lẹ́mọ̀. Ta lọ́bẹ̀ Èkó jẹ́? Ta ní balẹ̀ Yorùbá jẹ́? Ẹ̀ ní já mọ̀ pé Yíbò ni. Yíbò a máa gbowó fáwọn Fúlàní, wọn a máa fún wọn lówó ọta, wọn a máa fún wọn lówó ẹ̀tù, ẹ máa bàlú jẹ́ ní Yíbò. Àwọn ọmọ ọlọ́kọ́ bẹ̀rẹ̀ armed robber, ìdígunjalè nílẹ̀ Yorùbá tẹ́ máa ń pa àwọn olówó wa, tó ṣe gbówó wa tí wọ́n bá kó ni wọ́n fi máa sọ̀rọ̀. Ta ló bẹ̀rẹ̀ rẹ̀? Yíbò ni. Lọ wo community rẹ, ibi tẹ́ ẹ bá ti ní community, tẹ́ ẹ bá ti ń ṣe meeting landlord, community ni o, tẹ́ ẹ ń ṣe ń bẹ̀ ni o, àwọn onílé ni o, gbogbo ẹ̀ ni o. Tí Yíbò bá ń bẹ láàrin yín, ẹ rí i pé kò ní bá yín ṣe. Táwùsá bá ń bẹ láàrin yín, kò sí báwùsá ṣe lè lówó tó, yóò tún máa ṣe ráńkàdédè nítorí gbọ́mọ̀ pé àlejò lòun ń bẹ̀, òun lẹ́kọ̀ọ́. Yíbò lẹ́kọ̀ọ́. Tí Yíbò bá ń bẹ ń bẹ̀, ìkan lọ́dọ̀ wa, wọ́n ní ẹnkàn wá mítì, wọ́n tó lọ bá mo ní à ìmọ̀ tí ìráyè ni sẹ́mi ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Olúbàdàn, mo ti dá àárín yín. Ìbéèrè tí ń bi ni pé sẹ́lẹ̀ bàbá rẹ lélẹ́yìn nígbà àbájọ fà èyí Yíbò ẹ̀sìn máa ń lówó dáadáa, tó Yíbò máa ń lówó wàhálà, wọ́n sì máa ń náwó fọlọ́pàá, wọ́n máa ń náwó fún lọ́ọ̀yà. Àwọn àjọ yọ pé ìtí ń jẹ́ Ìbàdàn á fi láìpọ̀ hàn. Ó dàbí ìgbà mo rántí wọ́n ṣe mítì kan ní Ṣakí, ọlọ́pàá wá wá, àwọn àgbààgbà, mo ti fi fídíò náà ta lọ́dún yìí, wọ́n wá rí pé àwọn ọlọ́pàá wọ́n ń ṣáìdì àwọn Fúlàní. Bàbá tó sọ̀rọ̀, mo sì ń kan sára sí pé akọni nu, ó ń fún DPO ní wọ́nì, ẹ sọ̀rọ̀ ayé tẹ̀yìn kẹ́ bá fẹ́ fara rẹ̀ rọ lọ, ìtẹ́ ń pè Yorùbá nù, àwọn ọ̀bẹ̀rù nílùú yìí, nílẹ̀ bàbá wa, àwọn Fúlàní kan wà wá, ẹ wà lẹ́yìn sáìdì, àṣẹ kan wá látòkè, yóò jọ bàjẹ́ fẹ́yìn àtàsí òkè, ẹ̀yìn àtàsí òkè ẹ jọ parẹ́ dànù ni. Gbójú gbogbo èèyàn ni bàbá yìí ṣe ń fún DPO ní wọ́nì. Nígbà orí gbogbo tí ń sọ, tẹ́ bá gbọ́ tí DPO náà sọ, ẹ̀rí pé rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ ní sọ, tó sì ń sọ Yorùbá lẹ́nu. Bó bá ti ṣe pèsè ìjọba lòún ṣe, ó fọpọlọ sọ̀rọ̀. Gbogbo èèyàn ló rí pé ọ̀rọ̀ tó ń sọ bí ìpò ṣáìdì ni, kò tẹ̀sí bí ìpé kọ́ ọ̀n ṣáìdì ni, ọ̀ ń sọ̀rọ̀ ẹ tí ò ní làákàyè. Inú mi sì dùn bàbá tó dìde tó sọ̀rọ̀ pé ní dálẹ̀ kọ́ wá rí ìbá ibi táwọn kan gbilẹ̀ ń dúró dè ní kí wọ́n wo ibi tí ó ti rú wá. Ọ̀tá ẹgbẹ́ ọkàn bu epo sí ni wíìmù kọ́kàn máa lọ bẹ́ẹ̀ ní kẹ̀kẹ́ òkè òkè ò. Ìnìyẹn Ìbò nù. Àwọn wọn sì ń da Nàìjíríà rú. Ìbò sì níbì kankan lọ mọ́. Nígbà mo ti ń sọ fún wa ti pé mo ní ẹ Ìbò ń tẹ̀yìn ni mo ò níbì kankan lọ. Ẹ wò gbà tí ọ̀rọ̀ kìíní ṣẹlẹ̀, àwa tá láǹ ṣe Yorùbá Nation, gbogbo rálì tí wọ́n ṣe láwọn ìlú òyìnbó, nígbà mo ti ń rí fúláàgì Ìbò àti ti Yorùbá, kí ló pa, kí ni ìpàdé ọlọ́jà wèrè àtàsíwín Ìbò Yorùbá? Mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́lẹ̀ àwọn ń ṣe kínní alátẹnujẹ alákùnjẹ torí owó ni. Nígbà ọ̀rọ̀ Òbí ti ṣẹlẹ̀, tóbi ti jáde, rálí àkọ́kọ́ tí wọ́n ṣe ní UK gbàm, ẹ lọ wò ó, tẹ bá ní Ìbò láàrin wọn. Ìbò tó sì ti pariwo Biafra bọ̀ ti pẹ́ ní ìjọ wo làwa bẹ̀rẹ̀ Yorùbá Nation? Ǹjẹ́ ẹ rí Ìbò mọ́? Ìbò máa ń fi nǹkan da nǹkan. Àní mo tún fi Ọlọ́run ọba tó dáyé dọ̀run búra, Ìbò níbì kankan lọ, wọn ò lè dá dúró sẹ́. Yorùbá nìkan ni ló lè dá dúró ní Nàìjíríà. Gbogbo nǹkan tó lọ fi ń kẹ́yìn lọ́lọ́ kẹwàá nílẹ̀ Yorùbá, Yorùbá nìkan ló lè dá dúró, tá a sì ní depend lórí ẹnikẹ́ni àfi táwọn èèyàn bá máa wá wa. Nígbà Nàìjíríà ń jẹ́ Nàìjíríà láyé regional system gan, ṣèbáwa máa ń fún ìjọba àpapọ̀ ní grant ni pé àwọn ló sì ń ta yín ní North ẹgbà, ò sì ń ta yín nílẹ̀ Yíbò ẹgbà, síbi gbogbo tí wọ́n rí tẹ́ fi jẹ gàba lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá nù. Ẹ lọ ìwé yìí dà, wọ́n ti kó wa, mò ń bọ̀. Inú mi máa fi ń dùn tí n bá rí àwọn tó ní ọpọlọ tó lóye.
Wọ́n ti kó dé kẹ̀tíkẹ̀tí, wọ́n ti kó dé bìbàbìbà. Mò ń bọ̀. Kìí ṣe fún títà o, kódà wọ́n tó ṣe CD rẹ̀, kìí ṣe fún títà. Ẹ sáà lè mú mi wípé à ń la àwọn èèyàn wa lọ́yẹ̀ lórí ìdí tí orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ fi wà, lórí ìdí tá a gbọ́dọ̀ fi lè dá dúró, lórí àfojúsùn ilẹ̀ Yorùbá òlélẹ̀. Kò sọlọ́pàá tí ń mú yẹn sí i níwọ̀n ìgbà tá a bá ti pààyàn tá a sì dàlú. Ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ tó ṣe. Ọ̀fẹ́ ni o, kìí ṣe títà o, CD ẹ̀ tó ń bẹ. Ọ̀fẹ́ ni o, kìí ṣe títà. Ọlọ́run wá ṣàánú mi ni. Báwọn èèyàn ṣe rí ní ìsìn báyìí, wọ́n máa pariwo ààrẹ bó láti gbà o, níbo láti rí gbà, níbo. Mo mú un lọ́wọ́ níjọ́ wo nu lè mọ́ òkè, mo wà ní mọ́tò ni àwọn àkàmì àtàwọn ọ̀rẹ́ mi kan jọ jáde. Àwọn adébì kan, àwọn gbé àwọn ológun ni wọ́n wà lójú ọ̀nà. Nígbàdà ẹ fi kíní pamọ́, mo wá tó mú báyìí, mo tó wá ṣe báyìí pé ara àwọn nǹkan ni o, onígbà ìfọlù wà ìkíni bẹ́ẹ̀ ọ̀tọ̀ ìjọ ó níbi tí agbára àjọba mọ. Agbára àjọba kápẹ́ yẹn fẹ́ dà lúrú. Tí n bá wá ní ìwé ní ìsìn o, ẹ gbà, Nàìjíríà ń laná, Nàìjíríà gbà, ìjọba ó gbé ní tí ò sì sí tí ó ṣẹlẹ̀. Nàìjíríà ṣe lè laná, kí ló fẹ́ laná fún? Tá a bá wá la fẹ́ lọ ní pé kó bàjẹ́. Ìyún o ti ń tọ́, o ti ń fìràn lọ, o ti ń kọjá báńdì rẹ. Ṣùgbọ́n ìwé ní bó lọ́rọ̀ ajé wa ṣe jẹ́, kí nílẹ̀ Yorùbá ṣe rí, bó ni wọ́n ṣe ń pín dúkìá wa mọ́ tiwọn, tó ṣe pé gbogbo tí wọ́n bá kó ń sàlẹ̀ iná fi ń gbọ́ bùkátà ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò ó ní. Gbogbo tó yẹ kí bàbá wa Ayọ̀ Adébánjọ ṣiṣẹ́ lé lórí nì ẹ̀wálẹ̀ sọ̀pọ́tì Peter Obi. Bàbá ẹ má mínú bí wa o. Ẹ̀yin lẹ sì dáwó lọ́wọ́ ǹjọ́ sí, kèé sọ̀rọ̀ àlọ́. Ẹ jáde ẹ wá sọ pé ẹ̀ sí lára àwọn tó dáwó lọ́wọ́ tẹ́ lọ tọ́sí nítorí tẹ́ẹ̀jẹ̀, ẹ jáde ẹ wá sọ. Ìbẹ́yìn náà èyí lẹ́lẹ́ta lè ya yín sọmọ rẹ ní ta dúkìá òbí rẹ̀. Èyí tí bàbá mi ṣe wàhálà tó ṣe, mo tó lé bàbá mi ṣe débi pé mo sì lálàá rí bàbá mi tó sì tún ṣàdúrà fún mi lójú oorun. Èmi mo gbẹ̀yìn nílé bàbá mi, mo sì tó ṣe dáàyè kan. Yàkí wá ni ọmọ rẹ ní ta dúkìá ìyá rẹ̀, ní ta dúkìá bàbá rẹ̀, ọmọ rẹ ní ta.
Àjàlá alámọ̀ amọ̀pín.
Lẹ́yìn tá a kó Nàìjíríà lé lọ́wọ́ nù. Ìgbò ò ní nǹkan kan, Haúsá Fúlàní ò ní nǹkan kan, wọn ò lè dá dúró. Àwa la ní nǹkan tá a lè dá dúró. Gbogbo eléyìí wọ́n mọ̀. Ìdínú tí wọ́n fi ṣe kí ni o, tí Ìgbò fi ní ká máa lo unity system. Ìgbò ló gbé dé tí Fúlàní wá ajáàkì mọ́ wọn lọ́wọ́. Ojú tí wọ́n ní àgbo ìrosùn yìí tó ń rò ní wípé àwọn ọmọ ríjọba ń lò lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ káwọn Haúsá náà tó gbà mọ́ wọn lọ́wọ́. Ńlọ́ba wa débi tá a dé lónìí, ńlọ́ba wa débi tá a dé lónìí. Ẹ wá lọ wù ú. Tẹ́ bá rí i pé ọmọ Yorùbá ó ti ń mókè, ó ti ń di general nínú ológun, ẹ kẹ́rì pé wọ́n ní wọ́n retire wọn ni. Nígbà Buratai kúò nínú, kí Buratai ó tó kúò, gbogbo ayé ló pariwo pé ọjọ́ rẹ̀ ti lọ, Buratai ń fi ẹ̀wọ̀n run mú rèé. Buhari, àwọn tó yẹ kó wà ń bẹ̀ tí yóò sọ ọmọ Fúlàní, ó retire wọn, ọgbọ́n ọmọ Fúlàní sí i, ó tún gbé bẹ̀. Ó láwọn èkú sọba alábòsí, èyí ó bá já nínú ọkọ̀ òfurufú, Ọlọ́run lásìkò rẹ̀ tó wíìmù. Fúlàní náà wọ́n tún gbé bẹ̀. Fúlàní náà wọ́n tún gbé bẹ̀. Orílẹ̀-èdè tá a sì jọ ń ṣe nu. Nígbà ayé Jonathan náà, ó kó gbogbo àwọn Ìgbò, àwọn Ìgbò tiẹ̀. Jonathan èé ṣe Ìgbò, àmọ́ bí làákàyè bá sọnù, òmùgọ̀ ní yáàyàn. Àwọn Ìgbò bá ajá ìjọba mọ́ Jonathan lọ́wọ́. Nígbà ayé Jonathan, ẹ bá ń dákọ̀ pò tí Yorùbá dì mú bẹ̀. Second minister, second minister wọ́n fúnlẹ̀ Yorùbá nígbà ayé Jonathan. Gbogbo àná kọ́ la rí bó ṣe rí. Èkó náà sí gbogbo wọn ń jẹ, ilẹ̀ Yorùbá yìí náà wọ́n ń jẹ. Àbí Alẹ́pọ̀ lóńdó náà. Kí ní asphalt tẹ́ fi ń ṣe títì, ọ̀dà tẹ́ fi ń ṣe títì, ọ̀pọ̀ lọ rẹpẹtẹ, wọn ò bá wa mójútó. Wọn ò bá wa mójútó. Ṣe rádá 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 rádá. Yorùbá lọ, ṣùgbọ́n kì í ṣàwọn ẹlẹ́tàn yìí.
Ìtẹ́ àkọ́kọ́ padà sí ní ọ̀rọ̀ regional system àtọ̀nà tá a lè gbé gbà. Gbogbo tọ́tẹ́ ti ń pariwo ẹ à ń lọ United Nations, ìjọ wo wílé ka ìwé wa ìwọ United Nations? Tó bá ti wọ United Nations, ìwé tí wọ́n fi gbà tá bá sà kọ lẹ́tà síbẹ̀, wọ́n fún wa ní copy báwọn ti rí ìwé wa. Ẹ fi hàn gbogbo aráyé rí. Àwọn tẹ́mi mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ ní ihun tó kù, ihun tó yẹ ká bẹ̀rẹ̀ ta kàn ń pariwo kéèkan rally gan. Ẹ ó ṣe ti múra ní ìsìn, á ṣe rally ńlá ẹ sọ́jọ́ ọ̀pá, sọ́jọ́ ọ̀pá sáwọn àwọn èèyàn yín tọ́rọ̀ tí yìí táwọn olóṣèlú gan bára wọn ṣe kíní tẹ́ yìnbọn para wọn bí ìgbẹ́ fẹ́ gbàjẹ́ lẹ́nu àwọn kan ni. Á kọ́kọ́ jọ́rọ̀ òye àwọn èèyàn, á pera wa síbi tá a ti fẹ́ pera, a ní ká pera wa pọ̀ kí àwọn kan ní kò sí tájà. Àwọn ọba ni wọ́n ń bú, àwọn olóṣèlú wọ́n ń bú, láwọn tó gbéjọba ìlú ń bẹ lọ́wọ́ wọn. Bí Ṣèyí Mákindé, bó Ṣèyí Mákindé bó ṣe kéré tó lọ́jọ́ orí, òní bàbá ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, òní bàbá ìpínlẹ̀ Ọ̀yọ́, bó ṣe kéré tó lọ́jọ́ orí o. Tọ́ba ní Olúbàdàn ẹ̀ jáde lónìí, bàbá ọ̀ jáde nu, kò sí dáṣe. Olúbàdàn ẹ má jáde o, ẹ bá ṣe kíní kan yẹ káwọn ọlọ́pàá lọ, kọ́ ọlọ́pàá lọ ààfin. Bó ṣe kéré tó, kéèyàn wá sọ pé bóò ni tàwọn olóṣèlú wá ṣe rí, táwọn pàṣẹ ń bẹ lọ́wọ́ wọn. Tó pé wọ́n lágbára, wọ́n láṣẹ, kì í ṣe pé wọ́n lágbára nìkan, pẹ̀lú àṣẹ ni. A ní ká pera wa, ká bẹ̀rẹ̀ thinking and plan, ká ní plan. À ń farawélé àwọn Yíbò, ìjọ wọn ti ń ṣe crocodile wọn hàn síta tó mú wọn tẹ́ ń ṣe gbogbo ẹ̀ sílùú wọn. Kí ni wọ́n ní tẹ́lẹ̀? Báwọn wọn ń bàlú wọn jẹ́. Síta tó mọ every Monday, ṣé ibi tó rí wọn ti pé nù? Ẹ mọ ìgbà irú tẹ́ fẹ́ sọ lẹ Yorùbá dìlú, a sì rò pé ti bẹ̀rẹ̀ rẹ̀ ni. Ẹ wà ní pàwọn aráàlú gan, ṣé Ìbàdàn lẹ́nìkan ó ti ṣe sáwà gán tiẹ̀ gbádùn àwa gán dára wa mọ̀ tínú bá ń bí wa. Ẹ bá sì mọ̀ pé òun fẹ́ ṣe rally, ẹ fẹ́ dà lóru lọ́wọ́, kálukú lọ sí nílùú rẹ̀. Ẹ má kọrí ibú yín wá Ìbàdàn. Ẹni tí ẹ bá sọmọ Ìbàdàn ọmọ wàá ṣe rally Ìbàdàn. Ìwọ tó bá fẹ́ ṣe rally Ìbàdàn, jọ́jọ́ ìwọ tó jọjú lówó ọmọ Ìbàdàn, tá a mọ ilé bàbá rẹ, tá a mọ ilé ìyá rẹ, ìwọ ni o síwájú. Tó bá wá di wàhálà, ká lè gbàgbó ilé yín lọ. Kí ló ti farálì? Nígbà táà ní ṣe bẹ́ẹ̀ láàlọ́ lọ́dún yìí, ẹ lágbà Yorùbá Nation lọ́dún yìí, kí ló tún wá fa rally tá fẹ́ bẹ̀rẹ̀, tá fẹ́ máa dà lóru? Abẹ́ ti gbàgbé dẹ́ wí fún wa, ìbí sì bá yín kọ́ lẹ̀. Nígbà tí ìyàwó kan náà ń jáde tó náà ń fọdún pátápátápátápátá, a ti gba Yorùbá Nation, September ti kọjá ní ìsìn o, a ti gbà á. Ẹ lọ máa ṣe passport, ẹ lọ máa ṣe wí òfin tó ń là káyè lẹ́ ń bá wí. Àwọn lọ́ọ̀yà gidi ń bẹ, àwọn international man ń bẹ, àwọn professor ń bẹ, àwọn èèyàn ń bẹ. Thinking and plan ní kì í ṣe ká ẹ máa gbàbọ̀dẹ̀ fún wa. Gbogbo owó ẹ wọ́n sì ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Ìbílẹ̀ ìkọlẹ̀ tí ń tàṣírí o, tẹ̀sí tí ń tàṣírí yìí. Àwọn gba 60 million lọ́wọ́ Tinubu, àwọn tẹ̀sí Yorùbá lè ṣẹ́nu o. Àwọn ní 6 billion kọ́, 6 billion tẹ́mi fúnra mi fẹ́nu ara mi gbọ́ pé àwọn máa fẹ́ ṣiṣẹ́ fún Tinubu, 6 billion làwọn gbà, wọ́n sì pariwo Yorùbá Nation. Mo máa ń sọ fún yín, ẹ máa wo record àwọn tí wọ́n ń ṣáájú, sáwọn tó ti ṣòṣèlú tí wọ́n balẹ̀ jẹ́, tí wọ́n bọ̀nà jẹ́, tó ṣe pé jẹkújẹ wọ́n ń jẹ. Ìyí tá a mọ̀ nípa ẹlòmíì, tá a bá sọ nǹkan bàjẹ́, ẹlòmíì ò ní record. Gbogbo àwọn táyì ń rò lásìwájú, ẹjọ́ tẹlòmíì ní kóòtù ó lé lọ́gbọ̀n. Ká gbalẹ̀ onílẹ̀, ká gba dúkìá onídúkìá, ká hùwà bàjẹ́ tọ́pọ̀ lọ rẹpẹtẹ. Ìgbé tó bá ti ń dọwọ́ bò pé kí nǹkan má bàa bàjẹ́. Irú yìí ní ẹwà ń jáde lẹ́lẹ̀ ń jà fún Yorùbá, bẹ́ẹ̀ ń jà fápá ara ẹ̀yin wèrè nàkí. Ẹ̀yin náà kọ́lẹ̀, ẹ̀yin kọ́ ni wọ́n ń lò tẹ́ fi jọba lẹ̀ Yorùbá jẹ́. Èyí kọ́ wọ́n ń lò tẹ́ ń ṣe tọ́jú olóṣèlú. Ọ̀tọ̀ táwa bá ń ṣe àtìlẹ́yìn fún yẹn lórí kíyọ̀ ọmọ ìjẹlẹ̀ Yorùbá, ṣùgbọ́n kí wá ṣe pórí wo pé àwa orí ti wá pé àwọn bàbá tí wàá fẹ́ ara gba ẹ̀tù, wọ́n fara gba ọta fúnlẹ̀ Yorùbá ìfúnlù Ìbàdàn ilẹ̀ nìkan wàá bàjẹ́. Bẹ́ẹ̀ yọ̀ọ́ bá bẹ́ẹ̀ àwọn ìta ìwé àwọn kan ẹ̀, àwọn ọba wọn ti gba 50 million gbà náà, ẹ̀ sì mẹ́rin kankan jáde. Ẹ̀mí ìtẹ́ tó ń rán mẹ́nu ní ìsinmi ọ̀rọ̀ ti tẹ́ni, ìní tó ń rán mẹ́nu wò tó rọ̀rọ̀ Yorùbá ní sẹ̀sọ́mọ́ ọ̀rọ̀ ti tẹ́ni ni. Kí ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ni lọ gba award ẹ̀yìn kò kí ààrẹ dáadáa, ó kàrẹ dáadáa, kí wàhálà ti yí. Ẹ lọ wo fídíò àwọn tí ààrẹ Muhammadu Buhari fẹ́ fún ní àmì ẹ̀yẹ, wọ́n lé ní 400, 400 èèyàn. Gbogbo wọn náà kọ́ sẹ́ńtẹ́nì nìkan ni ààrẹ ọ̀bọ̀ lọ́wọ́ ni àbí ní ààrẹ bọ̀ lọ́wọ́? Tẹ́ ẹ bá wò, ààrẹ ọ̀nàwọ́ sí tẹ́ni, wọ́n gbé àmì ẹ̀yẹ fún un. Kíní kan bẹ tí ò yá àwọn èèyàn. Àmì ẹ̀yẹ ẹ̀, mo gbọ́dọ̀ nìkan sọ̀rọ̀ àmì ẹ̀yẹ tí tẹ́ni gbà, kí ló fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá? Sẹ́rí nǹkan àìkàwé, àìlajú, àìbáwọn ọ̀jọ̀gbọ́n rìn ní dọ̀làmù.
Nigeria Merit Award. Kódà ẹni tó ti kú, wọ́n máa ń fún Rasidi Yekini tó ti kú, wọ́n fún un. Nígbà tẹ́lòmí ọ̀mọ́ ẹlòmí ọ̀rọ̀ pé bóyá award tẹ́ máa ń gbà lágboolé tí wọ́n kàn gbélé wọn lọ́wọ́, àbáwọn ẹgbẹ́ kan, ẹgbẹ́ oníkìní kan, àfẹ́fún yín lámì ẹ̀yẹ ò ní ló pe Nigeria Merit Award ló pè é. Ìgbà tí ọmọ ti ń jẹ́ kọ̀mọ́ tó túmọ̀ sí ọmọ táyẹ báwọn ọdún jẹ́. Àwa tá a mọ rírì international award la lè mọ rírì Nigeria Merit Award, tá a lámì ẹ̀yẹ tó dúró déédéé lọ́wọ́, tí èsì àmì ẹ̀yẹ abẹ́lé. Tí pé wọ́n ti ẹ̀fọ́ ní Nigeria Merit Award, ó yẹ kó ọmọ dúpẹ́ pé lórílẹ̀‐èdè tí èèyàn tó lé ní 200 million wà, wọ́n wá kà ọ́ báwọn tí wọ́n fún ní Nigeria Merit Award, tó kọ̀ rẹ́ sì wọnú ìwé ìtàn yìí pé tó ara àwọn tó ṣe pé èèyàn pàtàkì ní o láwùjọ o, yálà lẹ́nu iṣẹ́ rẹ ní o, ní kinní kan ní o, ó yẹ kó rí o tiẹ̀ pé àmọ̀ dúpẹ́ o, àdúpẹ́ pé wọ́n fún mi ní Nigeria Merit Award, pé wọ́n fún mi, ó yẹ kó rí ìrí ó pé inú mi mà dùn. Ní a ní pé kí ni àmì ẹ̀yẹ kékeré ló pè é? Kò sí àmì ẹ̀yẹ tó ga tó mọ́, kò sí àmì ẹ̀yẹ kankan tó ga tó mọ́ ní Nàìjíríà, kò sí àmì ẹ̀yẹ kankan tó ga tó mọ́. United Nations a máa fún yàn, UNESCO a máa fún yàn, àwọn ẹgbẹ́ oríṣiríṣi a máa fún yàn lágbàáyé tó pé wọ́n ga. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, local government lè fún ọ, state lè fún ọ, ọba lè fún ọ, ẹgbẹ́ lè fún ọ, ọgbà lè fún ọ, kìnnìkan lè fún ọ, ṣùgbọ́n ìtọ́kọ̀ gbogbo ẹ̀ pọ̀, Nigeria Merit Award, Buhari sì kọ́ ìní ò nominate àwọn èèyàn, àwọn committee ń bẹ. Irú èmi nísìnyí, tó bá wù èmi náà yìí pé mo fẹ́ gbà báwọn èèyàn wọ́n rò ó kàn mí ni, Olúbàdàn lè mú lẹ́tà kọ́kọ́ sàbújá, èyí tẹ̀ ń ṣe àpò lọ́mọ kan o, ẹ bá mi fún o. Nígbà tí Dr. Sikiru Ayinde Barrister ọgbà, ọba Èkó ló nominate Barrister. Ẹ wo ọjọ́ tí Barrister ti ń kọ níbẹ̀, wá wo ọjọ́ tí wọ́n fún un. Ẹ wo K1 The Ultimate Wasiu Ayinde, ẹ wo ọjọ́ tó ti ń kọ níbẹ̀, wo ọjọ́ tí wọ́n fún un. Ẹ wá wo Tẹ́ní, ọmọ kékeré ni, ìdùnnú yẹn ti pọ̀jù fún. Tí ẹ bá pèyàn sí nǹkan míì tínú ẹlòmíì á máa bú ẹkún kí ni palẹ̀kùn sẹ́wọ̀n náà ni inú ni. Bínú èèyàn bá dùn jù, yóò sun ẹkún. Wọ́n gbé award fún wọn, wá sọ ibi tí Tẹ́ní ti na award yẹn tó rẹ́rìn-ín, wọ́n mà tó lọ dáwọ́ rẹ̀. Tí Tẹ́ní ọ̀bá pilẹ̀ ní ẹwà ń yí mọ́ Tẹ́ní ń bá wọn youth Nàìjíríà protest ń ṣe kíkọ irọ́ ni. Kìí ṣe Tẹ́ní nìkan láàrẹ ọ̀bọ̀ lọ́wọ́, kìí sì ṣe Tẹ́ní nìkan ni ọ̀bọ̀ ààrẹ lọ́wọ́. Ààrẹ ọ̀nàwọ́ jáde torí gbà tí Tẹ́ní ti débẹ̀, Tẹ́ní ti súnmọ́ ààrẹ jù. Àmì ẹ̀yẹ ẹni wọ́n gbélé lọ́wọ́, ẹ lọ́wọ́ wò ó, Tẹ́ní ti súnmọ́ ààrẹ jù, inú rẹ̀ ti dùn jù, ó ti wà kárí ìwé pé èmi náà kí lọ́jọ́ orí rẹ̀. Wọ́n sì gbélé lọ́wọ́, ó sì ń lọ. Nígbà tó lọ tó débì kan, ó rẹ́rìn, ó tún nà sókè, sẹ́nu rẹ̀ ò dùn sínú. Tínú rẹ̀ ọ̀bá ní dùn sí, kò wulẹ̀ ní lọ ni. Award tí mo reject, award tí mo reject, ó ti lé ní mẹ́sàn-án tí n bá kà dáadáa. Torí gbà mò ń sí lánàá pé ṣé 10 ni àbí 11, mo ṣàforí lé pé ká dúró lórí mẹ́sàn-án. Ìkan sì mẹ́gbẹ́ lọ́dọọdún náà wọ́n sì ń pè mí dọ̀la tí mo ní mi ò fẹ́, torí èmi ò nígbàgbọ́ náà. Ìgbà táwọn ẹ̀ bá pè mí gbà yẹn, ẹ sáà máa ń fáwọn èèyàn. Àmì ẹ̀yẹ tí mo kọ́kọ́ gbà, wọn ò sọ fún mi, wọ́n gbé wá bá wa ní Jackman Fecture nílọrin. Ìgbà yẹn mo wà ní Sobi FM. Wọ́n gbé wá fún wa, kì í ṣe gbàmì ẹ̀yẹ tí wọ́n fẹ́ fi gbowó. Ẹni tó wá fún wa, ó fún àwa bíi sáwà bíi mẹ́rin àbí márùn kan ló fún ọmọ mi Peter Ọdẹ́lànà tó ń ṣe sport, ọ̀pá Sóbí ọ̀sà tó fún èèmẹ́ nìkan pẹ̀lú èmi. Wọ́n gbé wá fún wa ń bẹ̀ ni. Tí bá tọ́lọ́ bá tó ní ra àwọn fọ́tò yẹn, màá tó dáa ta. Ẹlẹ́ẹ̀kejì tí màá gbà nílọrin, ilé àáfàá ńlá, àáfàá ẹlẹ́ àní pàkátà. Lára àwọn èèkàn olóyè Ìlọrin, àwọn afọbajẹ Ìlọrin, àwọn balógun mẹ́rin tó di Ìlọrin mú, àwọn ni wọ́n gbé àmì ẹ̀yẹ wá. Èmi ò sì sí lẹ́ngbà náà. Lára àwọn ọ̀gá mi ní Sóbí, àáfàá mi dáadáa ni wọ́n lọ sojú mi gbà náà tẹ́ lọ gba award wa, torí pé àmì ẹ̀yẹ tí wọ́n fún mi, wọ́n fún gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ní Sóbí ni, torí pé tí mi ò bá ṣe ètò ní Sóbí FM, bó ní ilé àáfàá mi ìdílé ẹlẹ́hà ni wọ́n ṣe fún mi lámì ẹ̀yẹ pé ah, tábà àwọn tí rí ẹni tó ń sọ ìtàn lẹ́yìn bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory, àwọn gbà pé ìkànnì ọ. Wọ́n sì mú mi lọ kábàárì bàbá wa Muyideen Ẹlẹ́hà, wọ́n ṣàdúrà fún mi rẹpẹtẹ ń bẹ̀.
Nílé bàbá wa Muyideen Ẹlẹ́yà ní Pàkátà, àfà Ẹlẹ́yà ní Pàkátà, wọ́n ṣàdúrà. Ẹ lọ wò tán ìtàn Sheikh Muyideen Ẹlẹ́yà, àfà Ẹlẹ́yà jàre, àfà Ẹlẹ́yà, ọmọ wọn tọ́jọ́ rẹ̀ tèmi ni Muyideen ni wọ́n kó sí mi lẹ́nu. Bàbá wa Ẹlẹ́yà, ẹ lọ wò tán wọn. Ọjà mi ẹ̀yẹ yìí tí mo gbà, ibẹ̀ mo dúró sí, torí wípé ìyí tí òjé ń dẹ̀ kọ́ tí àkọ́kọ́ wọ́n gbé wá ni wọ́n tiẹ̀ ti ṣe tán gan, àwọn wá pìsẹ́ǹtì ẹ̀ fún mi ni. Tẹ́lẹ̀ kejì, ilé àáfà Ẹlẹ́yà wọ́n rore rò mí, ń gbọ́dọ̀ kọ́, ń gbọ́dọ̀ kọ́ bẹ́ẹ̀ ń síyè méjì. Àìdẹ̀ lọ́jọ́ náà mo wà níbi kan tó ṣe pàtàkì ńbàdàn ni mo sì ti jẹ́ óyé wọn, inú sì jẹ́ pé wọ́n rán èèyàn lọ láti Sobi FM. Orí ìyún mo wà tí gbogbo ìpè fi ń wá tí wọ́n á lọ sí ààfin bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ táwọn èèyàn fún mi mo máa ń kọ́. Ẹni tó kọ́kọ́ bá mi sọ̀rọ̀ yìí pé kí wọ́n fún mi lóyè láàfin Ìbàdàn tí wọ́n kọ́kọ́ sọ iná ní bàdà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Alhaji Monsur Ọláńbí wọn nínú Arúlógún, Arúlógún bí èéfín. Àwọn ní kí ni mo fẹ́ joyè fún tí ń bẹ lọ́rùn mi ju gbogbo à ń joyè lọ. Gbogbo àwọn èèyàn láti Germany, láti London, láti Amẹ́ríkà, wọ́n wá ń pe ààfin bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Mo sáà ń kọ́ níjọ́ tí wọ́n wàá mú mi, ọmọ bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àná, bàbá wa Adéwálé Adétúnjì, wọ́n ní sèbí ààrẹ ó ní ìtẹ̀tẹ̀ olùkọ́ àgbà ni, olùkọ́ àgbà ètí ìdàrẹ́gbà náà, ṣèbí wọ́n ló ṣe ètò tó sọ ìtàn Ilésanmí dùnjoyè eléèpo pé àìjọyè eléèpo ló kó bí eléèpo pé tẹ́ bá foyè ilé bàbá rẹ lọ mọ́kọ́, tẹ́ bá foyè ìlú lọ mọ́kọ́, tẹ́ bá sì rí bí mo ṣe gbẹ́nu mọ́ kíní lóòótọ́. Èmi náà wá lọ tó gbọ́ pé ha wọ́n mọ̀ mú mi bí ọ̀rọ̀ mi nìyí pé tẹ́ bá foyè lọ wọ́n rore rò ọ́ ni mọ́kọ́, ah wọ́n mú mi nìyí. Lẹ́tà wá wá látàfin bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn pé Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fẹ́ rí mi o. Èmi náà mo sì lọ. Ìjọ mo kú mójútó lé lẹ́yìn wákàtí 3 ni la fi jókòó. Bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ìyá mi dáadáa, Alhaja Rasheedat Ọlọ́ládé, olórí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ìyàwó gùn nínú àlàáfíà ara, àti Adéọlá Ọlọ́kọ̀, pa bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, èmi àtojútólé àwa márùn-ún nù. Inú wọn dùn pé àwọn ti gbọ́ gudugudu méje àti yàyà mẹ́fà tí mo ti ṣe, gudugudu méje àti yàyà mẹ́fà mi náà fi wá mú ọjọ́. Ibẹ̀ náà wọ́n wà, èmi fúnra mi, ibi tí wọ́n tún ṣe dé oyè tó o fẹ́ jẹ mú ìwọ la fẹ́ kó o mórúkọ oyè. Ẹ mọ̀ ìta máa sọnù pé tí ilé èèyàn bá dòjù, mo bá ní ẹ ààrẹ onítàn bàbá yìí aṣọ Olúbàdàn tẹ́ bá sì fẹ́ joyè, wọ́n wò ó ṣe ti joyè báyìí rí ẹni ṣe àwọn wá rí àwọn wọ́n ń bẹ lọ́jà àbá ní ààfin Olúbàdàn lọ́jà àbá ńgbà wọn fi ní rárá o pé ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ṣe pé ààrẹ onítàn lèmi mú àwọn wa tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà yẹn, àwọn kan ní bá a sọ̀rọ̀ ní kí n mú. Mo ní rárá o, bàbá mi kọ́ ló olóòtú ní bá a sọ̀rọ̀. Àwọn kan ní kí n mú bá a mọ̀tàn. Mo ní ẹ̀gbọ́n kan tí ń sọ̀tàn, ó wà ní St. Peter's FM kọ́ ni, Àlàjẹ́ ni ó ní bá a mọ̀tàn, torí ọ̀gá mi Dr. Samuel Gbèsàbí tó wà ní Fresh FM, òun ló fún lálàjẹ́ yẹn. Ìwà lè torí pé àlàjẹ́ ni kí n wá gbà á, tí n bá fi lè gba bá a mọ̀tàn tó ṣe pé òun ní lò bíi pé mo ti fi kanta ẹ̀ nu, tí bá bẹ̀ ti lè di bá a mọ̀tàn tó Olúbàdàn fún mi, kò tó bẹ̀ kó tó pe rẹ̀ ní bá a mọ̀tàn mọ́. Ẹni oyè téèyàn ó àlàjẹ́ oyè téèyàn bá ń pera rẹ̀ tí Olúbàdàn ọba fi jẹ́, tí n bá fi lè jẹ́, ó ń tàn ó tó tó bẹ̀ kó pera ẹ̀ mọ́. Torí pé àkọ́kọ́ ó rí Olúbàdàn fín, ẹ̀ẹ̀kejì ó fojú di èmi olóyè Olúbàdàn. Mo ní rárá, ẹni mo fi wá ní lókè ààrẹ onítàn kí bàbá wa Lẹ́àsù wá ní ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Wọ́n sì dá ọjọ́ ìlà fi jẹ́ ní January 16, January 16, 2021 lọ́dún tó lọ. Ẹ wá wo bó ṣe rí tìlúnù oyè ìlúnù, mo mọ rírì rẹ̀ ká tó wá sọ pé Nigeria Merit Award. Níbo mo fẹ́ rìn ní gbogbo ilẹ̀ Ìbàdàn lónìí, bí n bá lọ́nu mọ́tò tọ́lọ́pàá bá ti dá mi dúró, àbí road safety ní àbẹ́nìkan ni ààrẹ ilẹ̀ Ìbàdàn ni o, wọn ò kì mí ní torí pé Olúbàdàn ni mí, aṣojú Olúbàdàn ni mí. Níwọ̀n ìgbà tí àkún Iyùn bá ń bẹ lọ́wọ́ mi, tákùn àkún mi dà, tákùn mi sì ń bẹ, àkún mi Olúbàdàn ni. Àkún ọwọ́ mi ẹnìkan ò lè já ẹ lọ sí mi. Òdodo ọ̀rọ̀ ààrẹ òpìtàn láìkú ẹ̀gìrì ẹnìkan ìfáwẹ́ ṣégbẹ̀dù láyé ń bí. Àkún ọwọ́ mi Olúbàdàn ló fi fún mi, ẹ lọ sí mi. Ọba mi, ọba jẹ́ ọba lùsẹ̀kẹ̀rẹ̀ má lù tì sẹ́. Ah, bàbá mi, ilẹ̀ rẹ̀, ilẹ̀ rẹ̀. Inú jíjẹ oyè ìlú, oyè mẹ́ta ńlá ní nìbàdàn: ìjòyè Olúbàdàn, oyè Pàràkòyí, oyè Bọ̀rọ̀kìnní. Pàràkòyí ní oyè àwọn oníṣòwò, oyè Bọ̀rọ̀kìnní ní oyè àwọn ọlọ́lá, oyè àwọn gbajúmọ̀ ilé mi jẹ́. Bọ̀rọ̀kìnní ilẹ̀ Ìbàdàn ilé mi jẹ́. Ìnìgbà tí àwọn salesman kọ́ni tẹ́ fi wọ́ mọ́tò mi ní Sábó, mo wá jáde sí wọn lẹ́gbà tí epo wọn, ibi tá a ti fẹ́ ra epo, pé epo tá a fẹ́ sáré ra black market, ká dà bẹ́ẹ̀ ká máa gbé lọ, bí ó tiẹ̀ dà bí ọba mọ́tò jẹ́, bí ọba mọ́tò jẹ́, ká tiẹ̀ rí nǹkan gbé kúrò. Nígbà rí pé mọ́tò ti taná tán, ògbólé epo wọ́n sì ń tò sí ni. Wọ́n bá dé, wọ́n bá wọ́. Mo wá jáde sí wọn. Àwọn Haúsá tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ mí torí mo use mọ́ Sábó dáadáa. Làwọn tẹ̀ sí ń pariwo "Chief, chief, chief." Ìtọ́ wá bí mi nínú Haúsá ń pariwo "Chief, chief." Wọ́n pè mí lọ́ọ̀kan, mo sì bẹ̀rẹ̀ mi náà, èmi ní. Nígbà ẹ ti rí mi bẹ̀ à, ibi tẹ́ gbé mọ́tò sí ọ̀dà ẹgbẹ́ kú. Mo dẹ̀ ṣàlàyé fún wọn pé mo fẹ́ repo ni, ẹkú rí epo náà wọ́n gbé tẹ̀lé mi. Lásìkò tó ṣe pé gbogbo títì kan ó dọ̀ fún wà káàkiri o, wọ́n bá ti ń gbé kinní, wọ́n sọ wọn mọ́tò. Mo ní àá, ẹni táwọn Haúsá ń pariwo "Chief, chief", àbí sẹ́ èmi ò. Àwọn NEPA paná o, àwọn NEPA paná. Ẹ jẹ́ n wá ọgbọ́n dá sí i. Àwọn NEPA paná, mò ń bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Ọba kó ìsátàlàbí tán, ọba kégún bí yìí ọlọ́pàá ọmọ ògbójà.
Àbá sì ní ká tan jẹ́ ní ìsìn, ọjọ́ tí lọ gan, ẹ ṣáà jẹ́ ẹ jẹ́ ọ̀rọ̀ awọ́gbọ́n dá sí ká fi parí ètò.
Owó bàbá ẹ mọ̀ wọlé, ẹ̀ka pẹ̀pẹ́ yín wá, àpẹ̀pẹ́ rè ẹgbà wá o. Ọgbọ́n ifá o, àwòfín ti kà.
Wọ́n gbìyànjú torí náà wá dáńbì láti àná, wọn ìpaná wa láti àná.
Ilé tí Olódùmarè bá rán ní ọjẹ́ wájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n olùlọ́tún.
Ẹ má bínú, abáni àtànjẹ́ táìmù àsìkò wa gbẹ́pilẹ̀ tí ń tó bọ̀.
Ire lórí.
Nígbà orí bẹ́ẹ̀, mo bá ní olóyè Olúbàdàn ni mí, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. A tó ń ṣàlàyé fún wọn wípé à, ẹ má bínú o, mọ́tò Olúbàdàn ni. Ìkan bá sọ̀rọ̀ wọn pé ẹ wọ́n bá jẹ́ mọ́tò Olúbàdàn ńkọ́? Ibẹ̀ ló ti wá gbá lórí mi pé tí n bá bọ́ sí ẹ̀yìn mọ́tò, kíní ọ̀pá jáàkì tí n bá fọmọ́ olórí ọmọ pé wọ́n èyí sọ bẹ́ẹ̀ pé tó bá jẹ́ mọ́tò Olúbàdàn ńkọ́, pé kò ní dáa fún bàbá ẹ̀ tá bá bẹ́ẹ̀ lẹ̀ bọ́yè sọmọ Ìbàdàn gan tí wọn ò bá kọ Ìbàdàn lọ́wọ́, Ìbàdàn wọn ń pè bíi. Kò sáà kò ní mọ́tò, agbé mọ́tò lọ sí, wọ́n gbé lọ sọ́fíìsì wọn. Ìgbà náà lárí bọ̀rọ̀ ti ṣẹlẹ̀ ńgbà náà tó ṣe wípé mo sọ mo bínú tán, wọ́n á ṣètò ńgbà náà, torí wípé tó jẹ́ òdùn ẹ̀mí ni pé ẹ̀gbọ́n mi tó wà ńbẹ̀ tí mo jẹ́ ráyè mọ́gàjì ní nílẹ̀ Ìbàdàn. A máa ń ní ká ṣọ́ra, ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ń bẹ tó ṣe pé yóò ṣẹlẹ̀, àwọn tó bá jẹ́ olórí wèé mọ̀, àwọn gbàrà, àwọn bẹ́lẹ́sẹ̀ káwọ́ mo àṣé wọn ò sọ fún ẹni gan pé èèyàn wà nígbà wo ni pé mo ní mo fẹ́ rí wọn ní ṣé mo lápò, mo ní mi ò ẹ sọ fún wọn pé ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn olóyè níbẹ̀ níta alásà nílẹ̀ Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ jẹ́ mọ́gàjí tí wọ́n ti gbọ́ tí mo pè, àwọn náà sì ń pè wọ́n, àsáwọn wà ní mítìn. Bẹ́ẹ̀ mi náà ṣe bínú nù, mo bá lọ sanwó náà pé lólówó náà, àwọn tanná fún wa padà. Ẹ ṣé o, ìdí mo sọnù àdúgbò wa dáa pọ̀, wọ́n ti tanná wa padà lọ́wọ́ kan, lọ́wọ́ kan, lọ́wọ́ kan. Àwa gbogbo náà Ìbàdàn, àwa là ń lo ìràwọ̀ náà Ìbàdàn. Àwa máa lo náà 20 hours, àwa máa lo náà ó kéré jù lójúmọ́, á lò náà 20 hours, jọ́tà lò náà 24 hours tó pé wọn ò ní pa ipò ọjọ́ ń bẹ tó pé wá kéré jù ó, á lò náà 20 hours, kò fi bẹ́ẹ̀ pọ̀. Iná tẹ̀mí mọ̀ta máa ń lò jù ní ká lò náà 23, 22 hours, ṣùgbọ́n wá kéré jù, a mọ̀ pé láàrin tabasígbà wọn bá fi pa náà wa láàrin wákàtí 4, kì í sí tó bẹ́ẹ̀ gan. Ẹ ṣé o, wọ́n ti tan náà wa padà. Ẹ̀ tá a sọnù ilé ìjẹ́ kí bá fẹ́ ṣètò gbà mí fi wò pé ká lo generator bàbá pé wọ́n tàn padà, àfi tó bá lò ẹ̀bá àwọn transformer tá à ń lò ń bí ó kéré, ó kéré. A sì ń rọ̀ yín gbogbo ẹ̀yin senator wa àti honourable wa, ẹ ṣàánú wa nídòó. Mo adúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba onídòó. Mo rò pé gbogbo náà lárí ńgbà náà tí mo fi transformer àti kábíyèsí transformer tá à ń lò ń bì, Kábíyèsí Onídòó ló gbé lẹ̀ lọ́wọ́ ara rẹ̀. Àwọn ọba nu yàtọ̀ sẹ́yìn ọba oníjẹkújẹ tó pé bẹ́ẹ̀ ṣe ń gbalẹ̀ onílẹ̀ lẹ́mọ̀ gbalẹ̀ onílé lẹ́mọ̀ sí rándanrandan. Kábíyèsí Onídòó òun ló gbé transformer kalẹ̀. Wọ́n jọba míì gan ìlú míì ló kọ́ tó ṣe gbogbo ẹ̀ kí lẹ gbé lẹ̀ fúlù àfi múwá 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 múwá. Kábíyèsí ló gbé transformer lẹ̀ fún wa. La sì fi ń pe gbogbo ẹ̀yin olóṣèlú àtijọba àti local government chairman, ẹ̀yin náà ẹ pé transformer sí gbòòrò Òdó. Àti ẹ̀gbọ́n pé wọ́n yọ ẹnìkan, ọ̀rọ̀ ń bọ̀. Ìjọ tí ń bá torí mi ò tí ì lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú kábíyèsí mo Onídòó Sẹ́ríkì. Ìjọ tí ń bá lọ bá wọn, ẹ̀hẹ́n, mo ti fi hàn wá ńgbà náà ńgbà wọ́n gbé dé, ó wà lórí kí lorúkọ ẹ̀, ó wà lórí Facebook page mi tí mo gbé sí ńgbà náà. Inú kó wá tó di pọ́rọ̀ yẹn lọ, kó tó di pé mo bínú tán, kó tó di pé a yanjú ẹ̀. Inú mi dẹ̀dọ̀ gba àwọn tó bá wa dá sí. Alhaji Yomi Hamzat wà ń bẹ́ gbà náà, ẹni tó já alága gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, Ṣèwà Awódélé, gbogbo wọn wà ń bẹ̀, Royal Umbrella àtàwọn mọ́gàjì gbogbo wọn bá wọn tá a dẹ̀ parí ẹ̀. So àbúrò bẹ ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n bẹ àbúrò, inú oyè tìlúnù ká tó wá sọ pé Nigeria Merit Award, ká tó wá sọ pé Nigeria Merit Award, oyè náà nísìnyí ló fi bẹ̀rẹ̀ nǹkan kó tó di wípé aláwọ̀ dé, torí pé ààrẹ ọ̀sán lè máa kó lẹ́kẹ̀kọ́ máa fi wí àkókò mọ́ èèyàn lórí. Ní award wọ́n fún yàn lámì ẹ̀yẹ, wọ́n fún yàn ní gold medal, wọ́n dẹ̀ fún yàn ní ìwé ẹ̀rí pé àwa la fún ọ ní àmì ẹ̀yẹ. Gbogbo àwọn nǹkan tí ọ̀wá lè ẹ̀ńtọ́ ló fẹ́ fún yàn ní mọ̀ràn gbọ́dọ̀ tó ti lè fọ́mọ tó bí ní mọ̀ràn, gbọ́dọ̀ tó fẹ́ fún yàn ní mọ̀ràn tó ti fọ́mọ rẹ̀ nǹkan tí gbogbo yẹn wá ń gbé kiri. Ẹ bá délé ẹlòmíì, tẹlòmíì bá ń sọ̀rọ̀ tẹnu ẹ bá ń laná ta ni, ẹ lọ wò délé, ẹ wò ìyàwó ẹ, sẹ́nu rẹ káyàwó rẹ gan, sẹ́nu rẹ káwọn ọmọ rẹ, ṣé wọ́n gan gbọ́rọ̀ sọ́kọ rẹ lẹ́nu? Ẹ tó fẹ́ fún yàn ní mọ̀ràn ni, ẹ fẹ́ fún yàn mọ́ bá ṣe máa wẹ́nu mí, ẹ bá ń sọ̀rọ̀ tẹnu wọn ń laná la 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 inú. Ní títí àwọn Yíbò, ẹ jẹ́ ká ṣọ́ra. Peter Obi ò lára ẹ ṣe, ẹni tó lára ẹ ṣe. Àtíkù lọ sílẹ̀ Yíbò, ó lọ síbi kàmpéè rẹ̀, wọ́n wá bí àwọn olóǹkàn wá ní ọlọ́gbọ́n òun làtíkù. Wọ́n mọ̀ọ́mọ̀ gbé Peter Obi jáde láti fi ba ìbò ilẹ̀ Yorùbá jẹ́. Ṣèbẹ́ ẹgbọ́n tí Àtíkù wí fún rẹ̀ lánàá, ẹgbọ́n tÁtíkù wí, àbẹ́lẹ̀ ẹgbọ́n tÁtíkù wí. Tátìkù ní wípé àwọn ilẹ̀ Haúsá, àwọn North, wọn ò nílò ààrẹ ilẹ̀ Yorùbá, wọn ò nílò ààrẹ ilẹ̀ Yíbò. Ṣé ẹ gbọ́? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mi náà sì tún ṣe àtìlẹ́yìn fún Àtíkù. Ẹ sì ní Fúlàní Buhari ti ń pa yín. So Àtíkù ní Àtíkù ti di Yorùbá, Àtíkù ti di Yorùbá. Ẹ múra sí i, ẹ jorí burúkú yà kọ́lọ́ ń játìkù yín ọ wọlé. Ẹ wàá mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pariwo iná wọ́n ń gbowó, àwọn náà wọ́n ń da gbogbo ẹrú o rádaràda. Àtíkù ti di Yorùbá nù. Àtíkù ti di Yorùbá lẹ́ ń ṣe àtìlẹ́yìn fún. So Fúlàní kú òun bẹ̀, Fúlàní náà ni ó tún bọ́ bẹ̀ sí orílẹ̀-èdè nu. So orílẹ̀-èdè nu àbí? Tó bá wù yẹn gbọ́, bó bá wù yẹn má gbọ́, ṣùgbọ́n tó bá délẹ̀ àlàáwí tiwa. Ìta lè béèrè fún ìní ká béèrè fún regional system, ká padà síbẹ̀, ẹlẹ́kùnjẹkùn ìní ká béèrè fún. A sì ní débẹ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ tí ọmọ wa náà dókè. Wọ́n ní à wọ́n ń ṣàtìlẹ́yìn fún Tinubu rọ Àtíkù ní ìbá ṣàtìlẹ́yìn fún. Wọ́n ń ṣàtìlẹ́yìn kí lọ sẹ́mi jẹ́ bí olóṣèlú, ṣùgbọ́n ká sọ reality. Àwa mọ ibi tẹ́ gbogbo àwọn propaganda tẹ́ ẹ̀ rí un tí wọ́n bá jẹ́ àwọn ọmọ àlè Yorùbá, á já wọn tó pé Yíbò ní báyà wọn sùn ilé gbogbo tẹ́ ẹ̀ rí un. Ó ẹ̀ lè rẹ́ nítorí ẹ̀ pé ká mọ̀ wá lè gbéra wa nílé, ká mọ̀ lè bára wa sọ̀rọ̀. Bí Tinubu bọ́ bá débẹ̀, ṣé bẹ́ẹ̀ ṣe lè ṣe ń gbà Tinubu bẹ́ńbẹ̀ lẹ́sẹ̀ ń gbà tí Fúlàní bá ń bẹ́ńbẹ̀ lẹ́sẹ̀ ń gbà tí Fúlàní bá ń bẹ́ńbẹ̀ lẹ́sẹ̀ ń bẹ̀ tí àbí ṣé Yíbò lẹ́fẹ́ kọ́ jẹ́? Yíbò tí ìjẹ́ wọn sọ pé Èkó ló master land. Ẹ lọ wo gbòògbòrò òlu, ẹ̀yin gómìnà wa, mo sì ń bọ̀ wá bá yín o, bọ́ bá wù yẹn jí lójú oorun. Gbogbo lé nìbàdàn, lábẹ́òkúta, ní Ṣàgámù, lọ́ṣogbo, níjẹ̀bú, lẹ́kọ̀ọ́, lẹ́kìtì, lóńdó, gbogbo major major road, ó gba àwọn ilé ẹbí àwọn Yíbò wọ́n máa ń rà báyìí.
Àwọn Yíbò kan máa ń rà báyìí, ẹ sì lajúlẹ̀, kò sófin. Ìtúndùn mí jù nígbà wọn dáná sun, nígbà ayé Abíọ́lá riot nígbà náà tí wọ́n dáná sun gate, wọ́n wá fẹ́ ta ibì kan, ọwọ́ àwájú prison, wọ́n fẹ́ tabẹ̀. Yíbò bá gbowó lọ wọ́n rà. Bí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe jáde nu bí kò sí ń tọ́jọ́. Bàbá àwọn olóyè àgbà Hamidu Ajíbádé ìní wọ́n jọ ọ̀rà bẹ́ẹ̀, Hamidu Ajíbádé complex tó ń bẹ ní bus stop. So ẹ̀yin bàbá wa Hamidu Ajíbádé, èyí náà ti wá dé ipò táwọn bàbá àná ò ṣe jẹ́ dúkìá ilẹ̀ Yorùbá bọ́ sọ́wọ́ Yíbò, ẹ̀yin wá wà ń bẹ̀ lónìí ẹ̀sùn. Ṣe é rò pé àwọn ọ̀mà tó bẹ́ẹ̀ ṣe ra bẹ́ẹ̀ pé Yíbò lọ́ fẹ́ rà tí wọ́n yarí pé wọ́n Hamidu Ajíbádé gangan ọ̀sọ́ pé òun fẹ́ rà, ẹ wá nínú ọmọ wa tó lówó tó lè rà wá. So ẹ̀yin ọ̀wá ara àwọn ọmọ yín tẹ́ bá gbọ́ pé wọ́n fẹ́ tàbí kan, kẹ́ wá máa pe àwọn ọmọ yín, ó yá, Rasaki lọ́ọ́ ra bẹ́ẹ̀, Hamidu Ajíbọ́lá lọ́ọ́ ra bẹ́ẹ̀, Lájì gbà owó rè lọ́ọ́ ra bẹ́ẹ̀, Taofiki lọ́ọ́ ra bẹ́ẹ̀, Peter ọmọ ìyá alágbo oníbẹ̀rẹ̀ lọ́ọ́ ra bẹ́ẹ̀, Délé ọmọ ìyá onípàmọ́ lọ́jọ́ òde lọ́ọ́ ra bẹ́ẹ̀, John ọmọ ìyá ológì lọ́ọ́ ra bẹ́ẹ̀. Ibo wa ń ra ìlú, wọ́n ń ra lẹ̀ mọ́ yín lọ́wọ́ tí yín ta. Àwọn àgbààgbà pọ̀ nìbàdàn. Oríkì bàbá mi kan nu kinní kan ò sí lórí wọn. Bógun ń bẹ nílẹ̀ wọn bá torí igi lọ, bógun ń bẹ lọ́tún wọn gba òsì. Ìwà níwà tá à ń wù lónìí. Àwọn ìtẹ̀sí ń ṣe yìí, ìtẹ̀ ń ṣe yìí, àwọn ọmọ tí yín náà jẹ́ ń bẹ̀. Ìjọ tí mò ń sọ tí mo la wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní secretariat bá yanjú ọ̀rọ̀, Aláàjì Oríyọmí Hamzat ti wá mẹ́ńṣọ̀ ọ̀rọ̀ kan ipe kí ni Ìbàdàn agenda? Mo sì di ọ̀rọ̀ mú báyìí. Kí ni Yorùbá agenda? Kí ni Ìbàdàn agenda? Ah, lájẹ́ndà kankan. Àwọn ọmọ àlè lẹ́ ń bílẹ̀ tó gbé tí wọ́n bá ti rówó táyé wọn ti bàjẹ́. Ẹlòmíì wọn ò tún ta kí ni wọ́n gba ẹja wó ewu bàbá wa la síbẹ̀, bá wa wó egun rẹ̀ dànù tàbí ká ẹlẹ́wù ẹ̀ mọ́ ọ̀tán. Ẹ̀wá láwọn alálẹ̀ ó gbè yìí, àwọn alálẹ̀ tẹ́ ti tà fáwọn Yíbò tó tó gbórí bàbá yín wọ́n ti ń mọ̀ gbogbooro. Àìsùn iṣu Yorùbá, èsùn iṣu èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Ẹ lọ wo gbogbo tàn àwọn olóko ká máa sun iṣu, iṣu sísun ká máa tà láàrin ìlú. Yíbò ló kó wá. Yorùbá èsùn iṣu, wọ́n sì ń ṣe dọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mi kò wá ní mọ̀ nígbà ìgbóná bá wá pààrọ̀ wọn, wọ́n á máa ní àwọn ọmọ ìdáwọ̀ ṣe èèwọ̀. Wọ́n èé sun iṣu nígboro òlú, iṣu sísun kéèyàn wá máa sun iṣu. Yíbò ló bẹ̀rẹ̀ rẹ̀ nílẹ̀ Yorùbá dọ̀la. Gbogbo nǹkan tó fi ń wá èèwọ̀, wọn ba èèwọ̀ ilẹ̀ Yorùbá jẹ́. Gbogbo gírímẹ́kà wọ́n ń ṣe. Àwọn ìlú kan bẹ tí wọ́n máa ń jajá nílẹ̀ Ìbàdàn, wọ́n èé jẹ ajá. Tẹ́ bá lọ láwọn ìlú mi nílẹ̀ Yorùbá, wọ́n èé jẹ ajá. Tẹ́ bá lọ ní ìsìn báyìí, ajá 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 làwọn Yíbò ń ṣe. Ọmọ Yorùbá mi náà tí wọ́n ń kásá wọn. Gbogbo tó bá jẹ́ èèwọ̀ tiwa, àwọn free. Bẹ́ẹ̀ bá lọ lẹ̀ Yíbò, alálẹ̀ wọn ò ní jẹ́ wọ́n talẹ̀ fún Yorùbá láéláé, èèwọ̀ ni. Àmọ́ alálẹ̀ tí wọ́n lè jẹ́ kí wọ́n ralẹ̀ ń bò míì. A sì láwọn gómìnà, kò sófin. Wọn ò tún list ẹ o pé ok, Yíbò 50 million ló gbé wáyé, á list ẹ̀ fún ọ ní o, 20 ọdún ní o. Lẹ́yìn 20 ọdún, ẹ̀yin ìjọba ilẹ̀ Yorùbá ẹ ṣe é. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà bí mi ò fẹ́ Yíbò, ìyá mi ò jẹ́ Yíbò, ṣé àwọn lọ ẹrù pé wọ́n jà fún Yorùbá? Èmi ní ìsìn, Ìbàdàn ni bàbá mi, Ìbàdàn ni ìyá mi, bàbá bàbá mi Ìbàdàn, ìyá ìyá mi Ìbàdàn. Bó owó ṣe sọ̀rọ̀ Ìbàdàn tí ò ní kámilá, bó owó ṣe sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí ò ní kámilá, tí bàbá sì ń gbọ́rọ̀ Yorùbá bí 100 ìyí tí ìráyè tiwọn. Bí bàbá dá ètè àwọn èèyàn mi gẹ́ tó táwọn èèyàn mi bá mi rò ó pọ̀ ju tiẹ̀ lọ, mo ti fẹ́ ráyè tiẹ̀ báyìí ìní. Ṣùgbọ́n ká ṣọ́ra, ẹ̀jẹ̀ àpèrà wa níbi tá à ń pè sí. Ilẹ̀ Yorùbá dọwọ́ wa. Yíbò ń ralẹ̀, wọ́n ń ralé lójoojúmọ́. Gómìnà yìí, gómìnà ilẹ̀ Yorùbá, ẹ ṣèpàdé, ẹ gbófin jáde, ẹ mọ́ fìyà ẹ jẹ wá, ẹ gbófin jáde. Bóun ni Yíbò ṣe lè máa ra family house tí ẹ bá ṣe pórí ẹ̀yà síwájú wa? Kò sí kíní bẹ́ẹ̀, èmi ọ̀mọ ẹ̀ka ń pè é, kíní yóò sí bẹ́ẹ̀, káwọn Yíbò sì máa ra lágboolé láàrin ìlú. Gbogbo òpópónà ńláńláńlá, àwọn ẹlẹ́rìí tí wọ́n ní complex lọ tí wọ́n nílé iṣẹ́, gbogbo business ọmọ Yorùbá wá ń ṣe láyé lónìí ní Yíbò ń ṣe.
Nígbà ó bá yá díẹ̀ náà ló kù, Yíbò ní ọ̀pọ̀ jù nínú Gbági. Ẹ lọ alẹ́ sí lọ́yẹ́, Yíbò ní ọgbà gbogbo ìsọ yín nínú Gbági, Yíbò ní ọgbà tán. Ẹ là á wí fún yín. Ìdí inú tó ṣe wípé irú àwọn tó bá ní làákàyè báyìí, irú àwọn tó ní làákàyè báyìí, ẹja gbọ́n tí wọ́n ń sọ. Irú àwọn tó ní làákàyè báyìí, ẹja gbọ́n tí wọ́n ń sọ. Haúsá nìkan, Fúlàní lẹ̀ ń fọkàn sí. Ọ̀tá tí ń ṣe ni tí sì tún dúró ti ní Yíbò, ní Yíbò. Àmọ́ wọ́n sì ń balẹ̀ yìí jẹ́. Fúlàní ń ṣe tiẹ̀ nínú igbó, Yíbò ń ṣe tiwọn láàrin ìgboro. Wọ́n tó wá máa gapá. Ìkànsì èmi àti ìkànjọ́ kan ní bá ń ṣe kankan ọ̀rọ̀ mo màmá sì dá sí ni. Mo ní àyẹ̀ pé wèrè ń bẹ lórí rẹ̀ nílẹ̀ Yorùbá. O sì tún sọ yí pé ó fìyà jẹ́, kò sí tẹ́nìkan kó ṣe. O sì ń wò mí lọ́ọ̀kan ìsọdá wọn ti ń sọ̀rọ̀, màá ní wọ́n lọ pè wá. Nílẹ̀ Yorùbá, mo ní ọya ọlọ́pàá tó pè, mo sì mọ̀ pé wọ́n yáwọ́ pípé ọlọ́pàá. Ọlọ́pàá rẹ̀ wá pè wá. Nígbà ọlọ́pàá dé, mo lọ́mọ ẹ̀ yóò lọ bì kankan. Tẹ bá lọ, ẹ lọ pé dípò ẹ wá lọ rí, tẹ bá wá rí fọ́ọ̀sì wá o, àwọn àjọ lọ. Mo ní ẹ̀gbẹ́ ẹ̀gbọ́n, mo láàrin fi lọ jẹ́. Mo ní tó bá lè sọ̀rọ̀ ẹ̀ tí ì bá lè sọ̀rọ̀, ìyẹn ṣe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn mọ́. Kí ibò ọmọ ní pé kò sí tẹ́lẹ̀ kó ṣe, òun ó fìyà jẹ. Mo ní ìtì ẹ̀fẹ́ mọ̀ bóyá jẹ̀bi àbí ọ̀jẹ̀bi ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ mo ní wà láìtàlá yìí fìyà jọ. Mo ti pè àwọn ẹ̀yẹ boys nìyẹn, ọyẹ ẹ jáde, ẹ lọ tí ṣọ́ọ̀bù yẹn so police station. Táwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí, ẹ má sì báyìí. Mo ní à ṣé bí Yorùbá ní wọ yín náà, Yorùbá ní wọ náà náà. Mo ní àwọn ẹsẹ̀ lẹ́yàmẹ̀yà, àdúgbò tá a dẹ̀ wáyé, àdúgbò àlàáfíà lẹ lọ bèrè tán mọ́ta là. Ṣùgbọ́n a kọ òsì, a sì kọ ìwọ̀sí.
Gẹ́gẹ́ bórí bá sì ń bá wọn jà, àwọn àpèsùmọ̀lè lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni kò sóòṣà tí dání gbè lẹ́yìn orí ẹni. Orí àgbèrè, orí àtètè níran àtètè.
A ti lò kọjá wákàtí kan tá a máa ń lò. Ẹ ti mọ̀ pé wótòwótò kọ́ ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ ìwádìí yóò tó bẹ̀rẹ̀ padà. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, orílẹ̀-èdè Yorùbá ò ní bàjẹ́. Títí ìgbà tí a tún máa pàdé mi lórí ètò yìí, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ìtàn ọ̀tun, pẹ̀lú ògo Ọlọ́run, ó ṣeé ṣe o kára àwọn ìrìn àjò kan lẹ́nu ọjọ́ mẹ́ta, pàápàá lọ sí àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ká tó wá fi orílẹ̀ ìlú Ìpàpó ní Òkè Ògùn. Tó èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas, gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbáyé náà ni. Mo dúpẹ́ ò lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa pé bóò ni ìtàn wa àti àṣà wa, bóò ni ò sí ní parẹ́. Títí ìgbà tí a tún máa pàdé mi o, èmi á máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrèpè láyè kó dúró ire o.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè, kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nùnà, asọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí Ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán.